Ẹ̀yin ará, nǹkan ṣoṣo tí gbogbo wa lọ́kùnrin lóbìnrin gbọ́dọ̀ mọ̀ dájú ni pé a máa ń dòmùgọ̀ lórí ọ̀rọ̀ ara ẹni. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń bú ìjọba Làǹdẹ̀ lórí àgbákò tó ṣe pẹ̀lú eegun eléegun tó jí gbégún oníjìmíjì ayé ẹ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa fúnni. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin kan ranjú wa kò ń gbà yẹn sílẹ̀ bí ojú àlá, àfi rí nǹkan kan ju ká máa wo ìdí ńlá, ọyàn ńlá lọ. Ó dìgbà tílẹ̀kùn bá mú wa lọ́wọ́ kí a tó wá gbọ́n. Ìgbà yẹn aṣọ ò dẹ̀ ní bọ́mọyẹ mọ́ torí pé ọmọye yóò ti rìn ìhòòhò wọjà. Ẹ wo igbó atú tí Làǹdẹ̀ ń kówó sí látọdún yìí. Ǹjẹ́ ṣé àwọn ìkólọ yẹn, ṣé wọ́n lè padà mọ́? Ẹ má jẹ́ ká tanra wa. Má jẹ́ kí àáfàá kan akéwùtọrọjẹ ọ̀lẹ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tó wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tó wá ń ro gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká ẹ̀, kó fún gángan Quran nífúnkúnfún fún ẹ, kó wá máa fọ̀fọ̀kúfọ̀ jáde lẹ́nu. Ìwọ àgbàlagbà, wọ́n ti kó tírà sí ẹ lórí, wọ́n ti kó Kùránì sí ẹ lórí, wọ́n ti kó ọ̀rọ̀ Allah àti Muhammadu sí ẹ lórí. Wàá máa wá sọ̀rọ̀ bíi dọ̀dọ̀yọ̀, wàá máa sọ̀rọ̀ bíi ọlọ́pọlọ lílọ́ látàrí pé Kùránì dẹ̀ ló fi ń ronú, ọ̀rọ̀ àwọn àáfàá ló fi ń ronú, ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ játíjátí wọ́n ti kó sí ẹ lórí. Orí ẹ wá kún fún ìdọ̀tí, àmọ́ lójú tiẹ̀ ọlọ́pọlọ ní ẹ, ọgbọ́n gan. Ìwọ ọkùnrin, kó o ronú ara ẹ, kó o sọ̀rọ̀ bí ọkùnrin ṣe máa ń sọ̀rọ̀, kó o dẹ̀ gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ orí ẹ. Ń sọ̀rọ̀ bí òpònú mọ́ látàrí pé wọ́n ti kókó kó sí ẹ lọ́pọlọ. Wàá máa sọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ tó ń rùn lẹ́nu wàá ló ń sọ̀rọ̀ látàrí pé gbogbo ìrònú ẹ, o ṣáà ń ronú láti lọ mọ́ Kùránì, Allah, Muhammadu àti Mẹ́kà lẹ́sẹ̀. Kò kàn ẹ́ ṣé tó yẹ kó ṣe. Ṣẹ́rí ọ̀tọ̀ ní àwàdà. Tí nǹkan tí ò bá dáa tó bá ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni, ó yẹ kí a bá kẹ́dùn, kì í ṣe pé kàdẹ́ tó fi ọ̀rọ̀ tiẹ̀ ṣe kí ni ká fi ṣàríkọ́gbọ́n torí pé a fẹ́ ṣe sí clout. Ẹ wá sọ ọ̀rọ̀ Làǹdẹ̀ di ọ̀rọ̀ àwàdà. Àtọmọdé inú yín àtàgbàlagbà òpònú, gbogbo yín náà lẹ́ ń ṣe oríṣiríṣi fídíò, lẹ́ ń sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ̀ tí mọ̀gbá tẹ̀ ń dọ̀run la sí i ṣe bí iná jó Làǹdẹ̀ lábẹ́ aṣọ fáìmọye ọdún, òun ti jàjàbọ̀ díẹ̀ báyìí sí, ogun ẹ ti ṣe halfway. Àmọ́ èwo ni tiẹ̀ tí wò tiẹ̀ tí ìráṣìírí iná tó ń jó ẹ gangan báyìí? Àbí ìwọ ò mọ̀ pé pàṣọ tá a fi nà ya lé ńbì kan ó wà lórí àjà fúnyàwó ń bò mí ni? Tẹni tó dé láàárí àmọ́ tẹni tó ń bọ̀. Ní àgbàlagbà ṣe máa ń pòwe pé ẹni tí ò tí kú kò mọ orúkú tó máa pa mọ́tò pààyàn kan. Ìwọ ń fẹ́ yín. Ǹjẹ́ ṣé ìwọ mọ̀ bóyá transformer ni wọ́n máa gan mọ́ tó máa gbẹ gbẹ, àbí tírèènì ló máa lọ ẹkún náà? Ǹjẹ́ ìwọ mọ̀? Ìwọ wá ń fìyàn kan ṣe ẹ̀yẹ pé kò kú dáadáa, ìwọ sì mọ orúkú tó máa pa ẹ́. Bòdà àwọn videos kan tó ń fly around lórí ọ̀rọ̀ Làǹdẹ̀ yìí, ẹ̀rín dẹ̀ ń pa mí nítorí pé kí ni gbogbo apáta ní ṣòwò ògùn tẹja bá sọ lódò àmọye tó tó. Ìwọ tó ń fi Làǹdẹ̀ ṣe yẹ̀yẹ́, ó yá wá súnmọ́ bí kò wá fetí ẹ gbé ìyàwó ọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ ná, báwo ni ọkùnrin ṣe máa ń kó sí irú páńpẹ́ tí Làǹdẹ̀ kó sí yìí? Tó bá wá kó sí páńpẹ́, báwo ló ṣe máa mọ̀ pé ó ti kó sí páńpẹ́ gan? Tó bá wá mọ̀ pé ó kó sí páńpẹ́, báwo ló ṣe fẹ́ jáde nínú páńpẹ́ yìí? Ṣe rí àwọn topic yìí, ó tóbi gan, ó fẹ̀, ó kẹnu. A bá ní ká máa mú ń bí mú lọ́hùn mú ń bí ọjọ́ ọdún kan, a lè sọ̀rọ̀ tán lórí eléyìí. Àmọ́ màá kàn mú àwọn kọ̀ọ̀kan ṣókí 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 lórí kí èmi àti ẹ ká wá ṣe ìjíròrò lórí ẹ̀, kí ìwọ náà lè mọ̀ pé ilé ayé yìí ó kẹnu, ilé ayé yìí fẹ̀, ilé ayé yìí ju bí a ṣe ń wò lọ. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo wa jọ mọ̀ lọ́kàn ara wa pé kò sí ohun tó wrong nínú bọ́lọ́run ṣe dá àwọn obìnrin o. Ẹ ò nítorí àwọn ní iyọ̀ ayé. Tí yóò bá sí ní oúnjẹ kọ́, ṣé àtẹ́kọ́ nìyẹn? Ẹ̀yin ọkùnrin lẹ wá ìmọ̀, ọgbọ́n àtòye láti mọ bí Ọlọ́run ṣe dá àwọn obìnrin gangan. Ìbá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ń ṣe làákàyè tá à ń wá ìmọ̀ nípa ilé ayé, nípa ara wa àti nípa alábàágbé wa, torí alábàágbé wa ni àwọn obìnrin jẹ́, ká mọ̀ wọ́n, ká wá lè mọ bá ṣe máa deal pẹ̀lú wọn. Obìnrin ò burú, obìnrin ò ń ṣe wèrè, ń tó da lóbìnrin, àmọ́ o gbọ́dọ̀ mọ̀ wọ́n ní tinú tẹ̀yìn ni wọn ò fi ní lè yọ idà ọwọ́ wọn láti ṣá ẹ, tó jẹ́ pé n tó da lọ́wọ́ wọn ló máa bá. Torí mò ń rí ọ̀pọ̀lọpọ̀ online tó sọ pé àpé fear women o, ṣé òun máa má rí báyìí o, nǹkan burúkú lobìnrin o. Ṣé ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọmọdé ni. Ó dẹ̀ tó bẹ́ẹ̀ látara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń fojú rí online, kí àwọn ọ̀dọ́ máa bẹ̀rù láti marry, kó máa sá fóbìnrin.
Látara àwọn ìwà burúkú, ìwà kùngbákùngbé tó ń wù. Ohun tó ṣẹlẹ̀ ni pé obìnrin ò ṣe máa hùwà báyìí. Àwọn ìwà tó ń wù, wọ́n ti ń wù láti ìgbà táláyé ti dáyé. Àmọ́ látara pé kò sí social media ńgbà yẹn, àwọn ọkùnrin society ńgbà yẹn, wọ́n dúró déédéé, wọ́n dúró dọ́gbadọ́gba, wọ́n máa ń discipline obìnrin. Àmọ́ láyé ìsìn, tí obìnrin bá ṣe ohun tí ò dáa, tẹ́ bá fẹ́ discipline, ọkùnrin ẹgbẹ́ ẹ̀ gan ló máa sọ fún ẹ pé, "Ah, abuse nìyẹn o, o ti ń ṣe nǹkan tó yẹn gé sófin nìyẹn o." Èmi á sọ pé domestic violence, oríṣiríṣi nǹkan ló máa kà sí. Ohun tí ò jọ mọ́ra wọn, ẹ̀ dẹ̀ máa fi wéra wọn. Ẹ wá sọra yín dóyìnbó, ẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ò ń yàgbẹ́, àbí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, òun wá ń ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ nǹkan tó ń jẹ́ bàbá màlà, àbí òun kì í jẹ gbẹ̀gìrì àti ewédú. Ẹ máa máa form, ẹ wá ń tanra yín, ẹ wá ń live in a different world nínú brain yín, tó dẹ̀ yẹ pé ẹ lè sá fún reality tó wà nílẹ̀. Súnmọ́ bí, má bẹ̀rù obìnrin tó dá lóbìnrin tó nídàá ti súnmọ́, àmọ́ o kàn nídàá ti mọ bó ṣe máa máa ṣe pẹ̀lú wọn ni. Gẹ́gẹ́ bí o ṣe ń lọ sọ́jà lọ ra fóònù, tó bá ra fóònù tó mú délé, wàá kọ́kọ́ wo manual, wàá wo bó ṣe fẹ́ tẹ̀, wàá wo pé báwo ni kámẹ́rà ẹ̀ ṣe ṣiṣẹ́, báwo lè ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́. O gbọ́dọ̀ mọ àwọn nǹkan yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ mọ obìnrin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ọmọdékùnrin kò gbọ́dọ̀ jíǹjí méjì ẹ̀ bíi Làǹdẹ̀ yẹn kó lọ jí gbé single mother dání, ẹ̀wọ̀n tó ń pè ní adélébọ̀. Ṣé ẹ tẹ̀ rí ọ̀rọ̀ tí Làǹdẹ̀ yẹn tiẹ̀ yìí, ó yìí ṣẹpẹrẹ ìyàwó ẹ̀ yìí láàánú ẹ̀ díẹ̀ ẹ̀ ò. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀mí ọkùnrin máa ń bọ́ sí ni. Òun náà, tẹ́ bá rí nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, òun náà sọ pé ẹ̀mí òun ó kù díẹ̀ kó jábọ́. Nǹkan tí èmi sense ni pé situation yẹn, lady yẹn ti mọ̀ pé kò sí tóun bá ṣe hùwà burúkú déhùn tí ẹ̀mí Làǹdẹ̀ fi máa bọ́, wọ́n máa mọ̀ pé òun ni òun ò lè lọ scot free. Tó bá kí n ṣe bẹ́ẹ̀ yẹn, obìnrin gẹ́ẹ̀ yẹn ó ti pa Làǹdẹ̀ tí àṣírí yẹn ò fi ní tú báyìí, nítorí pé gbogbo àṣírí tó tú yìí síta yìí, gẹ́ẹ̀ yẹn ilé ò ní gbà, ọ̀nà ò ní gbà, ló ń ṣe wí àràgbà, kò ní get ara ẹ̀ mọ́. In fact, Làǹdẹ̀ tó bá mọ̀ wọn rẹ̀, kó ṣàrà jìnnà sí bó ṣe jìnnà sí ẹ, torí kó máa fẹ́ gbẹ̀san. Ìwọ dójú ti obìnrin níta gbangba tó yìí, ah, obìnrin yóò ṣe mẹ́wàá. Ó kàn jẹ́ pé táṣìírí yẹn ti tú, tó ti cast báyìí sìn, kò sí nǹkan tó lè ṣe mọ́. Ìyẹn tí Làǹdẹ̀ bá fọwọ́ ẹ̀ síbi tó yẹ kọ́wọ́ gbé. Àbọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ adodindi. Ọmọkùnrin ò gbọ́dọ̀ jíǹjì ní ìjì bíi Làǹdẹ̀ báyìí kó lọ gbé single mother dání, ìyẹn tó ń pè ládélébọ̀. Sórí má tiẹ̀ rò lẹ́ẹ̀mejì sórí gbogbo story tó ń sọ fún ẹ yẹn pé ẹ kò ṣe fọ́tò òun, bàbá ọmọ òun ó ná òun, ẹ bàbá ọmọ òun fóun lẹ́ọ̀ sálọ Amẹ́ríkà, ẹ bàbá ọmọ òun, ìyá ẹ̀ ni ò jẹ́ kó fẹ́ òun, ẹ bàbá ọmọ òun ó máa ń ná obìnrin ni, bàbá ọmọ òun kò wà responsible, igbó ẹ ti pọ̀ jù, ó lè mú igbó jẹ mọ́ lọ, ẹ bàbá ọmọ òun ó ń kó obìnrin. Ṣé gbogbo story tó sọ fún ẹ, ìwọ jẹ́ ìwọ yẹrí tiẹ̀, jẹ́ kó ló máa lọ sọ fẹ́ lómi. Sórí ìfẹ́ ọ̀rọ̀ tí wọ́n rò pé o ti fall in love yẹn yóò padà ká lójú ẹ nígbà tí pìtìpìtì bá bù ẹ nínú union ìwà àti gẹ́yìn. Ṣùgbọ́n pé ìwọ ìròpó love ẹ àbí bẹ́ẹ̀ ló ṣe dáa tó ni ó ń sọ story fún ẹ ní ẹni tó bímọ fún ẹ, kílé tí yẹn ò fẹ́. Sórí ẹ máa ń fẹ́ pity, ẹ máa fẹ́ ṣàánú, ẹ máa fẹ́ kojú bọ́n tí ò kàn yín, ẹ máa ń fẹ́ sọ ìṣòro ọmọ ọlọ́mọ wà, ó fẹ́ sọ di ìṣòro tiẹ̀. Ìwọ dẹ̀ ní ìṣòro ńlá ìfẹ́ o gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ìwọ wàá gbé ìṣòro sórí. Gẹ́gẹ́ bí Làǹdẹ̀ ṣe ń sọ pé ẹ òun sọ pé your problem is my problem. Jọ, ṣé ìwọ ló create problem sínú life ọmọ yẹn tó fi jẹ́ pé ìwọ ló fẹ́ gbé problem ní problem? Àbí ẹ mọ̀ nǹkan tó ń pè ní ọkọ àtìyàwó ni? Ṣé ẹ̀yin rò pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó jọ ìkọ́kọrẹ́ ìyàn Èkìtì àbí ìkọ́kọrẹ́ Ìjẹ̀bú lẹ́pẹ́ ni? Ká máa fàkàrà jẹ kọ́ ló pé ni? Ká máa fi kókò ká máa fi jẹ epo pupa lẹ́pẹ́ ni? Àbí kí èèyàn máa fa ìtàn ògúnfe ya lórí àbùlà pẹ̀lú àmàlà yẹn ló pé ni? Marriage ìmọ̀ yẹn ó máa fẹ̀ gan. So òwò wa ti lọ jẹ́ kó wọ́ láti ilẹ̀, ìwọ wá fẹ́ lọ máa túnṣe nu marriage. Ah, kò ṣeé ṣe. Tó bá ti wọ́ láti ilẹ̀, orí wrong foundation yẹn náà ó máa wọ́ lọ ni. Tẹ̀fí máa bímọ dàgbàdàgbò, yóò ẹ̀ jẹ́ lè dàgbàdàgbò, yóò wọ́, yóò padà kán náà ni. Nígbà tí Làǹdẹ̀ lọ ra lẹ́ẹ̀rà tó fẹ́ erect building sínú rà, ṣé ojú òbó báyìí? Nígbà tí Làǹdẹ̀ fi ẹni tó yẹ kó fẹ́ lẹ̀, tó kọ̀ tí ò fẹ́, tó lọ gbé love ẹ̀ lọ sí inú aṣálẹ̀ nínú igbó àtù, ǹjẹ́ ṣé èrè wo lọ́bẹ̀ ẹ jẹ̀bọ̀ lẹ́yìn ọkọ̀? Sórí Làǹdẹ̀ ìtẹ̀ ìtúdùn ṣèbó sọ pé ìyàwó ìtẹ̀ ìfìwúnlẹ̀ pẹ̀lú ilé gẹ́yìn ò kò dí pẹ̀lú ẹ̀tàn. Ó yẹ kó sọ di rádaràdá débi pé kódà kò ní ní ṣèbó sọ pé òun yìí ní 7,000 gbà tó fóun lẹ̀ gẹ́yìn yìí láàánú sẹ̀. Àwọn míì kálá jù lọ, àwọn obìnrin tó lọ ń ké ní TikTok live wọn yẹn, àwọn yẹn ìwà wọn burú ju Muhammadu Allah ṣètọ́nù àti ìwà ìyàwó Làǹdẹ̀ yẹn papọ̀, ìwà wọn burú ju gbogbo yẹn lọ. Bọ̀ àwọn wọ́n ṣe emotional consolation fún ẹ̀ sìn, wọ́n ń bẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yìn ẹ̀ làwọn wà nǹkan kan, ìwọ wá rò pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe wà lẹ́yìn tiẹ̀ tó. Àdélébọ̀ tí wọ́n fẹ́ gbégun wọ̀ yẹn, ó gbọ́n jù ẹ́ lọ, ó ti gbọ́n nú, ó ti gbọ́n ta.
Experience tí wo lè ní in 50 years, ó ti ní fi adélébọ̀ lẹ̀ fàgbàlagbà. Àwọn àgbàlagbà ló ń fẹ́ wọn, àwọn náà lè rí wọn control, àwọn ló ti mọ̀ wá wọn, kì í ṣe ìwọ ọ̀dọ́ langba. Fi lọ́rùn lẹ̀. Ọkùnrin ó gbọ́dọ̀ gbà ó kéré jù lọ́wọ́ obìnrin tó fẹ́ fẹ́ ọdún 3, ó pọ̀ jù ọdún 8. Tó bá ti pọ̀ ju eléyìí lọ, àwọn tó lọ ń ju obìnrin wọn lọ bí 10 years, 12 years, 15 years, eléyìí náà ní àwọn disadvantages kan tó lágbára, àmọ́ kò ṣe pé kò ṣeé ṣe o. Ṣèbí èèyàn ní Ned Nwoko àti Regina Daniels yẹn, ẹ̀yìn náà ṣáà age gap yẹn, gbogbo ẹ̀ náà ló ní ups and down. Àmọ́ ìyẹn kọ́ la fẹ́ sọ lénìí, but à ń sọ̀rọ̀ lórí standard ẹ̀ ipe ọ̀nà tí èèyàn bá fẹ́ fóbìnrin. Fún ẹ̀yin ọ̀dọ́ tí kò yé leléyìí, onímọ̀ kan fẹ́ hint àwọn kan kéékèèké fún yín kẹ́kọ̀ọ́ mọ̀, àti àwọn tó bá ti marry, yálà ọkùnrin àbí obìnrin, àwọn mo fẹ́ hint wa láwọn nǹkan kan tó jẹ́ pé à á lè ṣàkíyèsí ẹ̀, à á lè ṣàtúnṣe lórí ẹ̀ tó bá ṣe é ṣàtúnṣe, kí ẹ̀mí wa má bàa já lójijì. Ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé sórí ìkànnì tí a máa ń sọ̀rọ̀ lé lórí bíbá yìí ni ọ̀rọ̀ Kùránì, Hadith, Allah, Muhammadu, Saudi àti ilẹ̀ káàárọ̀ òjíire, bí ó ṣe máa gbòmìnira, bí ilẹ̀ káàárọ̀ òjíire ṣe máa bọ́ lọ́wọ́ lóko ẹrú. A tún ń gba ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire fún ilé ìmọ̀ ló ń pè bí ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Tẹ́ bá ti ń wọlé, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment, ká lè jọ dàgbà papọ̀. Ọkùnrin ò gbọ́dọ̀ gbà ó kéré jù lọ́dún 3 lọ́wọ́ ìyàwó ẹ, torí ìwà àtìyàwó ẹ̀ jọ ń jẹ́sẹ̀ méjì yẹn, kò ṣe pé burú bàmọ́ kò dáa tó àlésò kéré ọdún tó rí obìnrin tó gba ọdún 5 lọ́wọ́ ẹ̀ yóò padà tètè gbójú ẹ lọ, kò sí bóyá fẹ́ ṣe. Wàá imagine obìnrin tẹjọ jẹ́sẹ̀ méjì, mo fúnra ẹ, mo fún yín lọ́dún 10, tẹ́ bá jẹjẹ́ ara wọn bẹ̀rẹ̀ pé ṣé wọ́n mi ẹnìyẹn ni àbẹ́gbọ́n ẹ̀, kò sọ́gbọ́n ti fẹ́ dá sí i. Àwọn nǹkan kan wà má wulẹ̀ sórí ẹ̀yin tẹ́ bá ti bá yẹn situation ẹ̀ máa manage ẹ̀ lọ, Ọlọ́run akọ́yìn mọ̀ ṣe. Àmọ́ tí ò bá ti bá rẹ̀ ń bẹ̀ tó dáadáa, kò sí nǹkan tó perfect 100 náà, but at least àwọn kankan máa ń fihàn ní edge láti fi lè tètè pe àrò àtọ̀dọ̀fin inú ẹ̀ tí ọ̀rọ̀ padà tí àwọn ọ̀rọ̀ kan bá fẹ́ yíwọ́. Obìnrin tó bá jù lọ, á máa wọ experience mọ́ ẹ lára, á máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, á máa tẹ̀lé ìlànà tó bá láàlẹ̀ fún. Ṣe rí ẹ̀yin afọ́fúngbẹ́mu ọkùnrin kan wà tó jẹ́ pé òyìnbó marriage pattern ni ìwọ gbé wọnú marriage tiẹ̀, ẹ̀yin gan ni ilé ayé yín máa ń tètè ta jù bí gúgúrú ṣàǹgíṣà. Àwọn obìnrin máa ń like irú yín dáadáa, torí dìdìrín lobìnrin máa ń like, dìdìrín bíi làǹdẹ̀ yẹn ẹ o tó obìnrin máa ń like yín gan lójú tí ẹ̀yin máa ń rò pé torí pé ẹ handsome àbí torí pé ẹ jámọ́ kankan. Irú yín lọ́ máa bá ní page obìnrin káàkiri, comment section ibi tóbìnrin bá ti wà, ẹ máa bá wọn rẹpẹtẹ. Gbogbo WhatsApp group obìnrin ẹ máa bá wọn. Ìwọ ọkùnrin kùnrin, kí ló ń wá káàkiri láàrin àwọn obìnrin? Wọn máa ń fẹ́ rúgbó. Irú ẹ̀ ló máa dẹ sáàárín àwọn ọkùnrin gidi kó máa dà wá lédèrú, nítorí pé figure ẹ̀ ọkùnrin tó represent ẹ̀ wọ́n nídìí ẹ̀, so wọ́n máa lò ẹ̀. Àwọn obìnrin tó mọ ọkùnrin gbẹ̀wò dání lò dáadáa, wọ́n á lò ẹ̀ ju bó ṣe mọ́ra ẹ lò lọ, wọ́n á lò ẹ̀ pìtìpìtì débi pé ìwọ gan wàá padà ṣeré ẹ̀ mọ́. Tó bá yá, wọ́n á sọ ẹ́ dìdàkudà kan tó ju ẹnu, torí pé o sọ pé ògbọ́n ni. Ìwọ ọmọ káàárọ̀ òjíire, o wá ń gbé lárúbáwá pattern ọdún gbé inú marriage ẹ. Àwọn ni ẹ báyìí ni Muhammadu ṣe ṣègbésí ayé ẹ pẹ̀lú marriage ẹ pẹ̀lú Àdìjá, báyìí ni Muhammadu ṣe ṣe pẹ̀lú Aisha. Ṣé ìwọ jẹ́ ọmọ mọ́kà náà, jẹ́ ọmọ lárúbáwá náà, bó ó fọ́ fún gbé mu ni? Wọ́n á ń fi rẹ̀ ìwé Amẹ́ríkà, wọ́n fi rẹ̀ ìwé British, àwọn Europeans pattern marriage wọn ni wọ́n ń lò. Ìwọ ọmọ káàárọ̀ òjíire, kí ló sún ẹ débẹ̀? Ṣé wọ́n sọ pé òyìnbó ní structure tó wọ̀ òkè ni? Lọ́wọ́ rate bọ́n ṣe ń fira wọn lẹ̀ tó ń ṣe ń jàjà túká ọkọ àti àwọn lọ lọ́kọ láyà mélòó, òyìnbó mélòó lórí tó bára wọn kalẹ̀ rí, yàtọ̀ sí àwọn àgbàlagbà wọn tó jẹ́ tó ti dàgbà yẹn dáadáa, nítorí pé ayé ìgbà yẹn orí wọn pé. Àmọ́ sì kí ni wọ́n ṣe? Wọ́n máa sọ fún ọ àti ọkọ àti ìyàwó pé kọ́ ra ìtì ni, pé tí ọkọ bá ń dáná kí wọ́n máa tẹ̀bà, pé tí ìyàwó bá ń roka kí wọ́n máa síbẹ̀. Yọ̀ṣẹ́ ìgbéyàwó nìyẹn? Àbí wọ́n sọ pé marriage lè work yẹn? A máa sọ fún ọkọ pé kò respect ìyàwó ẹ̀. Jọ, ṣé ọkọ ló ń respect ìyàwó àbí ìyàwó ló ń respect ọkọ? Ọkọ máa nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, látara pé ìfẹ́ tó ní yẹn sí yẹn, wàá máa tọ́jú ẹ̀, kò ní jẹ́ kí ìyà jẹ, wàá máa dáàbò bò. Obìnrin á wá ju pájìṣẹ́ sílẹ̀ fún ẹ, a máa respect ẹ gẹ́gẹ́ bí adé orí ẹ̀, bí olówó orí ẹ̀, gbogbo nǹkan ẹ̀. Jọ̀ṣán sọ fún ẹ pé ní àwọn òyìnbó tí wọ́n ń lo marriage pattern wọn yẹn tó import ẹ̀ wá sínú marriage ẹ̀ yẹn, ǹjẹ́ wọ́n sọ fún ẹ pé ọkọ ló ń sanwó orí ìyàwó ń bẹ̀? Dáhùn, torí òun ló ń lo manual Toyota Camry, òun ló ń lo fún Nissan. Báwo ló ṣe máa mú part Camry tó fẹ́ lọ install ẹ̀ sínú Benz tó expect kó ṣiṣẹ́? Bẹ́ẹ̀ ló ṣe jẹ́, so kò lè work. Think like an African man that you are. Ronú bí ọmọ káàárọ̀ òjíire tó jẹ́, kí ẹ lo pattern yín bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan kan kùdìẹ̀kudiẹ tẹ́ bá fẹ́ amend látara pé ilé ayé ti lajú, kò ń ṣe ó ní àwọn nǹkan kan tí ọ̀làjú òde bá.
Ọ̀làjú ò dé bá marriage. Ọ̀làjú ti wulẹ̀ wà láti tí ò bá sọ́làjú, wọn ò ní gbé marriage kalẹ̀, ìgbéyàwó. Ọ̀làjú ló débẹ̀. Wọ́n ti wò, wọ́n ti structure ẹ̀ dáadáa bí àṣà àti ìṣe wa bó ṣe wá nìyẹn. Ìwọ wá fẹ́ máa ṣe nǹkan mi, wá ń rírì kúrì, wá ń kíyín sókè bí èèyàn àwàwà, wàá máa fẹjọ́ disturb àwa online nígbà tójú ẹ bá ti bó tán. Gbogbo ìgbà tó bá ń gbé tan ara yín sókè, tẹ́ ń ṣe oríṣiríṣi style, tẹ́ ń ṣe doggy, tẹ́ ń ṣe missionary, tẹ́ ń ṣe cowgirl, reverse cowgirl, tẹ́ ń ṣe oríṣiríṣi, ẹ̀ ní pé wàá ń gbà yẹn. Tí ilẹ̀kùn bá wá mú kan nú ẹ̀ méjì lọ́wọ́ àbẹ́ méjì papọ̀ ní mọ́tò gbá papọ̀, ẹ̀ wá máa kérora fáwa pé bẹ́ẹ̀ ni pé àwa ní medics tó máa take care yín, bẹ́ẹ̀ ni pé àwa ní ER tó yẹ kẹ́ ẹ lọ, ẹ̀ wá máa fẹjọ́ disturb peace àwa ń bẹ̀. Ẹ̀ẹ̀kejì, wàá wo ìdílé ibi tó ti fẹ́ lọ yan olólùfẹ́, tó ti fẹ́ lọ yan ẹni tẹ́ fẹ́ jọ rin ìrìn àjò ayé ẹ papọ̀ tí kò fi ní ní comma. Nítorí pé àwọn àgbà bọ̀, wọ́n ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ kí a mẹni tí a mi bá lọ, torí àpàní wà nílé, àpàní wà lájò. Wàá wo ìyá ìyàwó ẹ tó fẹ́ fẹ́, olólùfẹ́ ẹ tó yàn láàyò yìí. Ṣé ìyá ìyàwó ẹ, ṣé ó wà pẹ̀lú bàbá wọn, bàbá ìyàwó ẹ yìí? Ṣọ́ọ̀ṣì ń gbé lọ́kọ láyà? Ṣé wọ́n ti túká? Tí ìyá yẹn bá wà pẹ̀lú ọkọ ẹ̀, ó dáa, ó ti pass first stage nìyẹn. Àmọ́ tí ìyá yẹn ò bá sí pẹ̀lú ọkọ ẹ̀ tó jẹ́ bàbá fiancé ẹ̀ yìí, wàá wò pé ṣé ìyá ìyàwó ẹ̀ yẹn, ṣó wà nílé ọkọ? Nítorí pé ìyàwó ẹ̀ yẹn, o ní láti mọ̀ bóyá ó ní father figure nínú ìgbésí ayé ẹ̀, ṣó lólùbẹ̀rù, torí ọmọbìnrin ò ń bẹ̀rù ìyá ẹ̀ o. Wọ́n máa jọ fà á jọ tó ra wọn ni, kò sọ̀rọ̀ lórí yẹn. Àmọ́ bàbá ni ọmọbìnrin máa ń bẹ̀rù, bó tilẹ̀ jẹ́ pé bàbá ni ọmọbìnrin máa ń sábà like, bàbá náà máa ń sábà nífẹ̀ẹ́ ọmọbìnrin ju ẹni ọ̀dá ọmọ lọ. Bọ́lọ́run ṣe ṣàárín yẹn, Ọlọ́run ló yé. Àmọ́ tá a bá tanná wò, àwa rí àwọn nǹkan kan ìdí tó fi ń rí bẹ́ẹ̀. Àmọ́ ìyẹn kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí, ni pé ṣé ọmọ ìyàwó ẹ̀ tó fẹ́ fẹ́ yìí, ṣé ó ní father figure? Ṣó lólùbẹ̀rù? Ṣó ní ẹni tó bá dẹ̀ máa bẹ̀rù ọkùnrin ni, ẹni tó yẹ pé ó máa bẹ̀rù pé a kò gbọdọ̀ gbọ́ pé òun rú wa báyìí, a kò gbọdọ̀ gbọ́ pé òun rú wa báyìí. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, bàbá ló máa ń nírú figure bẹ́ẹ̀ yẹn. Ṣé bàbá, ok, ìyá ò sí pẹ̀lú bàbá ẹ̀ mọ́, ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ wà nílé ọkọ mi? Tí ìyá ẹ̀ bá wà nílé ọkọ mi, oṣù ti pass nìyẹn. Wàá wá wo àjọṣepọ̀ ọmọ yẹn àti ọkọ ìyá ẹ̀ yẹn. So now, ibi tí wàá tún wá wò ni pé báwo ni ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ yìí, olólùfẹ́ ẹ̀ yìí, ọ̀rọ̀ wo ló ń sọ nípa bàbá tó bí lọ́mọ gan? Ṣé òun àti bàbá tó bí lọ́mọ ṣọ́jọ́ lájọṣepọ̀? Tí bàbá yẹn bá ti kú, ọ̀tọ̀ bọ̀, bàbá yẹn wà láyé làbẹ́ sọ̀rọ̀ yìí lórí sí. Kí ni àwọn nǹkan tó ń sọ nípa bàbá yẹn? Ṣé ó ń gbé bàbá yẹn ṣépè ní pé à, olórí burúkú bàbá ni o, kí ni kankan bàbá ni o, bàbá àwọn èèyàn burúkú, tó ti ń rí i pé ìyá ọmọ yẹn ti pọ̀ oró bàbá ọmọ yẹn sí ọmọ yẹn nú? Tó bá jẹ́ bẹ́ẹ̀, o ò lè domesticate zebra. Tó bá fẹ́ ru ilé, wàá kábàámọ̀, nítorí pé oró tó gbìn sọmọ yẹn nú yìí, gbogbo oríṣiríṣi nǹkan nìyá yẹn ti sọ fọmọ yẹn. Yóò wá try gbogbo nǹkan yẹn pẹ̀lú ẹnu marriage ẹ̀, yóò make sure pé kòkòrò ń jẹ́ kó gbádùn obì tó gbó ṣá, ò ní gbádùn ara ẹ̀, nítorí pé ọmọ yẹn ò ní oró wà lọ́kàn ẹ̀, kò ní mọ bó ṣe ń bọ̀wọ̀ fọkùnrin, kò ní mọ bó ṣe ń treat ọkùnrin nice, kò ní mọ ọmọ tí ò nífẹ̀ẹ́ bàbá ẹ̀ jọ. Ayọ̀ wo, jọ́ ìwo ni wọ́n rò pé ó wà lọ́kàn ọmọ bẹ́ẹ̀? Kò sí tó ti yẹ. So tí ó bá wá rí i pé ọmọ tó dání kò sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dá, nǹkan ẹyọ kan tó ní láti ṣe ni pé o gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti jẹ́ kó òun àti bàbá ẹ̀ jọ máa jọ lájọṣepọ̀, kó máa ní àjọṣepọ̀ ọmọ sí bàbá, bàbá sọ́mọ, táà ti tún àárín yẹn ṣe, nítorí pé ìwọ nídìí bàbá ẹ̀ yẹn nínú ìgbésí ayé yín, nítorí pé tó bá bẹ̀rẹ̀ sí bímọ fún ẹ, o ò lè fi ọkọ ìyá ẹ̀ yẹn ṣe grandfather fáwọn ọmọ yẹn, kò possible, kò sóun ló bí. Tó o nídìí láti set record lineage tiwọ́ straight, kó wá make sure pé àfẹ́sọ́nà yẹn, òun àti bàbá ẹ̀ o, wọ́n jọ lájọṣepọ̀ tó dán mọ́rán. Bàbá yẹn ò bá jẹ́ nuisance, kò bá jẹ́ ibi gbòógì, kò bá jẹ́ wèrè, bàbá ọmọ ni bàbá ọmọ. Òkè òkú ló lókù, bàbá ọmọ ló lọ́mọ, nítorí pé ìwọ ò mọ ohun tó máa gbẹ̀yìn ẹ lọ́jọ́ ọ̀la. Kódà ìwọ lè wá padà wá, ọ̀rọ̀ ẹ gan lè wá padà worse ju ti bàbá ọmọ yìí lọ tó bá yá. Ǹjẹ́ ṣé ó máa wá dáa kí wọ́n wá sọ fún ẹ pé nítorí pé ìwọ rí wà ní situation kan tó wà financially incapable láti ṣe àwọn kankan, kí wọ́n máa torí ẹ̀ condemn ẹ̀, kí wọ́n máa gbẹ̀tọ́ ẹ̀ fún ẹrù? Kò ní dáa. So o nídìí láti tún àárín yẹn ṣe. Tó bá wá rí i pé ọmọ tó fẹ́ fẹ́ yìí kò tiẹ̀ fẹ́ gbọ́, kò fẹ́ gbà wípé òun ò fẹ́ ní kankan bá bàbá òun ṣe, tètè tètè tẹsẹ̀ mọ́rìn. Family structure yẹn ò dáa. Ó máa padà máa wá forí kó àwọn wàhálà kan tẹ̀mí ẹ̀ ò ní padà gbé mọ́. So bẹ́ẹ̀ sì wọ́n ní kójú ẹni má rí ibi, gbogbo ara lóògùn ẹ̀. Tètè gogoro má gomi lójú, òkèèrè dẹ̀ láti wò. Wá ìfẹ́ ẹ̀ lọ bòmíì, obìnrin pọ̀ ń ta.
Àyàfi tó bá jẹ́ pé girlfriend ẹ yẹn, ó wá reach out sí bàbá ẹ̀, bàbá ló wá ń ṣe jákujàku, bóyá bàbá yẹn ò tẹ̀ wà responsible, bóyá kò tẹ̀ dáhùn, àbọ̀kọ̀ tẹ̀ ń ṣe anyhow. Ẹ̀hẹ́n, wọ́n tún ṣojúṣe ẹ bẹ́ẹ̀ yẹn, ó tún fojú ara ẹ̀ rí pé bàbá yẹn ló sọ pé òun wà interested nínú ọmọ yẹn àbí nǹkan kan ìyẹn ló ṣe wá lè proceed láti máa ṣe normal ọkọ ìyá ọmọ yẹn, ẹ lè jọ máa bá ọ̀rọ̀ ètò lọ. Bó tó bá di pé bàbá yẹn ó wà láyé, ẹ pé bàbá, bàbá dáhùn, bàbá wà òkè, bàbá ni kó wá jókòó ńjọ́ ìyàwó ẹ o, bàbá ni kó ṣojúṣe bàbá ńjọ́ yẹn. Ìṣòro tí ọkọ ìyá nìyẹn. So ìwọ mọ ọkọ ìyá rí at that time, kò ṣe jẹ́ láàrin yẹn nìyẹn. Ṣòrí gẹ́gẹ́ bí ọkùnrin tí family settings ibi tó ti fẹ́ lọ yan ìyàwó tó bá wà okay, in fact, wọ́n ti bẹ́ẹ̀ ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tó máa padà dojúkọ nínú ìgbéyàwó yẹn. Ìwọ ọkùnrin tó fi máa wọ ilé Ọlọ́run sùn, tó fi máa dàgbà dògbò, má ever gba girlfriend oní girlfriend láti fi ṣaya o. Ẹ̀ẹ́n o, torí ẹ̀yin ọkùnrin kan ẹgọ̀ ẹ ponú, ẹ̀yin máa ń rò pé fast àbẹ́ smart àbẹ́ wà intelligent. Ìdí ọmọ yẹn ó yọ bọ́ńdú, àyà ọmọ yẹn ó dàbí àyà Dámilọ́lá òní. Ìwọ wá lọ double cross ọ̀rẹ́ ẹ àbí bọ̀bọ́ ọlọ́kadà àdúgbò ẹ yẹn, nítorí pé ìwọ jàjà ní old Camry kan, bóyá 1990, bóyá 1999 Camry, pencil light ló ń lò ó, torí pé jàjà ti ní alloy rim rọ̀ kan, ó ti gbé gbẹ̀du rọ̀ kan sí ńlá díẹ̀ pọ̀, ó dẹ̀ ti ní AC tó ń fè ní kú fọlá dìde kan. Ó wá lọ wo pé ó ti wà òkè, ó wá lọ fi Camry, ó wá lọ fi double cross ọmọ ọlọ́mọ, ó wá gba girlfriend ọlọ́kadà àdúgbò ẹ̀yìn, ó wá lọ fi oppress ọmọ ọlọ́mọ, wá fẹ̀yìn sílé. Sórí eléyìí tó ṣe yìí, ó ti kọ lẹ́tà sí ẹkún, òfò, àdánù, ìpayín kékeré, àṣedànù. Kódà títí àwọ̀sì ju ìjọba là ń dẹ̀ lọ, torí pé kí ni, gbogbo ọmọ tó bá máa bí fún ẹ pátá báyìí, bọ̀bọ̀ ọlọ́kadà yẹn ní ò lọ́mọ. Sọ pé torí pé ìwọ ready, ìwọ ní change lọ́wọ́ wìrìwìrì, bí àyàwó ló ń ṣe, tọmọ yẹn náà dẹ́jọ́ lójú kòkòrò, tó jẹ́ pé ọmọ tí ò ní tẹ́lọ́rùn, tó wà láti ilé rẹ̀, àbí iṣẹ́ kan ló ń ṣe tó legit, ìwọ wá lọ tó yẹ kó lọ farabalẹ̀ lọ́wọ́ obìnrin tiẹ̀ o, tó máa nífẹ̀ẹ́, tí wọn náà máa nífẹ̀ẹ́, tó wọ́n máa ṣe gbogbo nǹkan fún, ìwọ wá lọ grab ọmọ girlfriend oní girlfriend látara pé ìwọ sọ pé ìwọ ti ready láti fẹ́. Of course, obìnrin náà bí ó ti ń fẹ́ bọ̀bọ̀ tí ìbá bọ̀ ọdún 5, ewé àtọ̀ tí kàtà, òun gan sì ń bẹ̀bẹ̀ pé kí bọ̀bọ̀ tiẹ̀ wá ṣe introduction, bọ̀bọ̀ sì ń sọ pé òun ìlú lọ́wọ́. Ìwọ jàjà sáré propose marriage sọmọ lọ́mọ, ọmọ lọ́mọ dẹ̀ wò pé, ah, time ti lọ lórí òun, òun ti wà ní 29 years, kí ilẹ̀ ṣú mọ́ òun lọ́wọ́ ni, ó sáré tètè fẹ́. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé kò ń ṣe ìdùnnú ẹ̀ ló fi fẹ́. Òun náà dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀ pé kò ń ṣe ìdùnnú òun ló fi ìdùnnú òun lòún fi fẹ́. Àmọ́ nítorí pé time ń lọ lórí òun lòún fi sáré gbà láti fẹ́ wọ̀ o. Àmọ́ ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ni ọkàn ó wà, kò sí bóyá fẹ́ ṣe. Kódà kó gbé gẹ́yẹn kó lè kó gbé lọ Ìbàdàn, yóò máa wá àyè láti rápálá kò ní Ìbàdàn wá sÉkòó, àbí kí bọ̀bọ́ ọlọ́kadà kó máa wá láti Èkó lọ wá bá ẹ n'Ìbàdàn, wá bá ẹ dóyàwó ẹ. Yóò mi tó bá tẹ̀ máa ṣàánú ẹ̀ dáadáa. Nínú ọmọ márùn-ún tí gẹ́yẹn bá bí fún ẹ, mẹ́rin á jẹ́ tọlọ́kadà yẹn, á fẹ́ yọ kan tó jẹ́ last born, ìyẹn wá jẹ́ títí ẹ̀, kó má bàa ṣàṣedànù tán. Nítorí pé ìwọ rò pé wọ́n gbọ́n, àmọ́ Ọlọ́run gbọ́n ju ẹ̀yin lọ. Ní Allah ṣe sọ nínú Kùránì pé wà mọ́kàrú wà mọ́kàrà wà lọ khairul makirin, wípé kò sí ètekéte kan tí ẹ̀yin ọmọ adáwọ̀rí ohun rè sọ pé ẹni tó fẹ́ tó tààlà àlá ilé ètekéte. Bí ìwọ ọkùnrin tó fi Camry pencil light tó fi grab, tó fi snatch girlfriend ọlọ́kadà, tí wọ́n ṣe rò pé o lè ètekéte yẹn, bọ̀bọ́ ọlọ́kadà yẹn náà ó ní ètekéte tó ju tiẹ̀ lọ. Sojú ò wá bó gbogbo àwọn ọmọ tó jẹ́ lára obìnrin yẹn, ìwọ ọmọ ọlọ́kadà náà jẹ́, ìwọ wà máa ṣiṣẹ́ sí wọn, wà á ti wá wà ní 70 years káṣírí tó tú. So last born tó jẹ́ bí abẹ́ ọmọ 15 years ní ó jẹ́ tiẹ̀. Gbogbo àwọn tó ti jẹ́ bí 40 years tó ti dàgbà yẹn yóò wá jẹ́ tọ́ ọlọ́kadà yẹn. Ìgbà yẹn ni ojú ò wá bó, ayé ò wá padà yá dáadáa gbẹ̀yìn ìgbésí ayé ẹ̀. Má gba girlfriend oní girlfriend láti fi ṣaya, no matter what, kò dáa. Ṣé for the simple fact pé ó mọ̀ pé ó mọ̀ pé o òun lẹ́ni tóun fẹ́ o, tó kí ẹ̀ tó fi grab ẹ̀, ó ti fún ní pass láti máa rìnrìn kùnrin, láti máa ṣàgbèrè nìyẹn. Tó yẹ pé possible kó bá pàdé obìnrin kan, tó yẹ pé virginity ṣe é rà padà lọ́jà, kéèyàn sáré rà ni. Kódà ojoojúmọ́ àwọn obìnrin náà máa ra kínní yẹn. Tí nǹkan tí fẹ́ tà àti fàyọ ni pé wọ́n máa ń fẹ́ kó mọ̀ pé àwọn holy, àwọn ò lẹ́bọ lẹ́rù, àwọn ò kí ń double date. Ìwọ wá lọ ráṣìírí ẹ̀, ìwọ wá mọ̀ pé ó ti lẹ́ni tó ń fẹ́, ìwọ wá lọ grab ẹ̀. Ṣé kí n ṣe ìwọ wá ń fi bẹ̀rẹ̀ pé special? Ìwọ ọkùnrin 13 gba girlfriend oní girlfriend rẹ o, ntọ́gbẹ́ni ọlọ́kadà yẹn ó ṣe fún ẹni gbẹ̀yìn nìyẹn, ààrẹ ó wàá rọ̀. Ìwọ ọkùnrin tó bá bá rẹ ní situation pé girlfriend oní girlfriend ló gbà tó fi fẹ́ sílé, mo níròyìn fún ẹ, lọ ṣe DNA, ojú ẹ ó já. Tó bá bí ẹ dára ṣé pé ìgbà tí mo sọ̀rọ̀ yẹn sí àyẹ̀ ṣe kì, ìwọ náà dẹ̀ ti rí àwọn traits kan ní marriage tó lè bẹ́ẹ̀ dá Ọlọ́run kan sọ ẹ o.
Àwa tí a mọ oyún ìgbín nínú karahun ju Allah lọ, bí Allah ṣe máa ń ròyìn ara ẹ̀, ṣe wọn pé Allah ló máa sọ pé òun mọ gbogbo nǹkan, òun rí gbogbo nǹkan. Àwa rí ju Allah lọ. Àwa là ń sọ fún yín. Allah ẹ̀ bá sọ orúkọ báyìí fún yín nínú Kùránì o pé nǹkan báyìí ṣẹlẹ̀, ìsọkúsọ làlá ò máa sọ bí ológogoro. Èmi tí wàá fẹ́ láṣẹ rí nsìn mo ìsọ ní sàyẹ́ ṣe gbà ẹ ò ìwà burúkú tó wù àyẹ́ ṣe gbà lé lórí yẹn, kó wá lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀kọ́ àwọn bóyá ló làwọn ọmọ. Ìwọ ọkùnrin tó bá pàdé ọlọ́mọge wẹ́, nowadays orí social media lẹ ti ń pàdé àwọn ìyàwó àtàwọn ọkọ yín, kò sí tó wrong pẹ̀lú yẹn, àmọ́ ó gbọ́dọ̀ lajú ẹ̀ dáadáa. Ṣáà pé èèyàn ni Yétúndé Hafsọ Lawali Adéfálú tí ó lọ pàdé àgbákò ikú tó padà pa, ìyẹn ọmọlé alẹ́gẹ̀ yìí, Abdulrahman Muhammadu Bello, ọmọlé alẹ́gẹ̀ nílọrin yẹn. Ẹ ò ṣe pé social media náà ti pàdé ara wọn, kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ o so oríṣiríṣi àgbákò ló wà ní social media. Bẹ́ẹ̀ lè ní àwọn success story kan ẹ pé social media náà ti pàdé ara wọn tí ilé ayé wọn dẹ̀ tó rójú látara pé wọ́n fi inú kan ṣe, wọ́n fòótọ́ inú ṣe. Àmọ́ ṣé ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, àtọkùnrin àtobìnrin, ǹjẹ́ ṣé ẹ fòótọ́ inú ṣe? Ìwọ ọkùnrin náà ò ní iṣẹ́ gidi lọ́wọ́, ìyàwó ni ẹ wà máa sọ pé ìwọ forex trader, tech guy, jọ kí ló ń tech nínú pé òun lo òyìnbó ń jìbìtì? Ìwọ gan náà, ẹ̀rí ọkàn sọ fún ẹ pé o ò lè fẹ́ nára ẹ lanu iṣẹ́ tó ń ṣe kó sọ jáde. Kí ló tó ń hide? Ṣé ẹ̀rí ọkàn tí máa pa ẹ́? Òkè ó ti wo ètò wà lu jìbìtì ni ẹ, ó ti ní change díẹ̀, wàá mú illegality wọ legality, wàá òkè o. Ṣé nǹkan kan ló lè máa ṣe o, kó jáwọ́ níbi ìwà burúkú tó ń wù yìí, kí ìwọ náà fọwọ́ ara ẹ ṣiṣẹ́. Bó jẹ́ pé ọ̀kadà méjì ló máa rà, àbí ó bá ti ra mọ́tò ẹyọ kan kó máa fi ṣe Uber, kó jáwọ́ lórí pò ń ṣe yahoo, ọkọ̀ ẹ̀gbọ́n abalẹ̀ ẹ̀ nísinmi. Ṣé ilé ló fẹ́ máa ṣe lọ títí ayérayé ni? O ò lè máa ṣe lọ. Tó bá ti pàdé ọmọbìnrin lórí social media, lọ wo gallery ẹ̀, kó lọ wo àwọn photos ẹ̀, kó wo àwọn videos ẹ̀, kó wo àwọn pages tó ń tẹ̀lé. Tó bá ti rí pé ta ni Ìyábọ̀ Òjó ló mú role model, Yínká TNT ló mú role model, irú àwọn Fúnkẹ́ Akíndélé ló mú role model, ó wá ń sọ fún wọn pé ẹ̀ torí pé Fúnkẹ́ Akíndélé ó lówó lọ́wọ́ ló ń fi like ẹ̀. Obìnrin tó bá ti pàdé tó ń follow àwọn oníranù wọ̀nyí, sá fún un jọ. Kí ni Yínká TNT fẹ́ kọ tó fi máa jóbìnrin rere? Àbí kí ni àwòkọ́ṣe tó wà lára Ìyábọ̀ Òjó tó fi máa jóbìnrin rere? Fúnkẹ́ Akíndélé tí ò sí nílé ọkọ, tó pé single mother ni, adélébọ̀ ni, kò rọ́kọ jókòó tí báyìí láì fẹ̀gùn òye, yàtọ̀ sí pé kàn ní fíìmù dẹ̀ ní change pàǹtí owó change kan lọ́wọ́ tó pè lówó yẹn. Jọ, kí ni n tó lè fi Fúnkẹ́ Akíndélé wé tó jẹ́ nǹkan gidi? Nítorí pé gbogbo yín ò ẹ mọ ọ̀tún yàtọ̀ sósì, owó nìkan lẹ máa ń wò. Kò dẹ̀ sí nǹkan tó fà á tó yẹ pé gbogbo yín fi máa ń rí èèyàn tó ń lo Corolla, Toyota Corolla 2006, tẹ̀ fi wò polówó ojú pé ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ ọmọ olóṣì nìyín, akúṣẹ̀. In fact, kò dẹ̀ ń ṣe pé ẹja kúṣẹ̀ bẹ́ẹ̀ yẹn náà o, àmọ́ ẹ̀rù ìṣẹ́ ló ń bá yín tí ẹ fi ń rí ihun tí bàbá yín ò jàjà ṣe. Ẹ wá rí ọkùnrin kan tó ń ṣe, ẹ wá rí bí olówó. Nítorí pé tó bá wọ Europe lénìí, the first thing tó máa kọ́ lé ní wàá kọ́kọ́ ní mọ́tò, wàá nílé, wàá máa wọṣọ tó wà òkè, wàá máa wọ bàtà tó wà òkè. Tó bá ya fọ́tò tó send ẹ̀ sílé, wọ́n á bí ìtẹ̀yìn ń wò polówó Nàìjíríà yẹn, àkúṣe ṣe ní bíbá, torí pé àwọn nǹkan necessity tó gbọ́dọ̀ ní nítorí pé Nàìjíríà wọ́n ti fi ẹ̀sìn bá ti ń jẹ́, kò jẹ́ kẹ́ ẹ rí ohun tí ẹ̀sìn ń ṣe fún yín. Ẹ̀yin wá ń pariwo pé ìjọba ló bá ti ń jẹ́, ẹ̀sìn dẹ̀ ni ẹ̀yin ò mọ̀. Òun làwa fi jáde pé ká máa là yín lójú díẹ̀díẹ̀. Gbogbo pàǹtí tó ti kó sí yín lórí yẹn, by the time láàrin ọdún 5 tí bá ṣe nǹkan yìí, mo mọ̀ pé màá gain heart àwọn èèyàn kan tó dẹ̀ máa ran ilẹ̀ baba ńlá kú bàbá mi lọ́wọ́ tá a fi máa kó lóko ẹrú tá a wà yẹn. Tó bá ti pàdé ọmọbìnrin online, lọ wo social media page ẹ̀, kó lọ wo àwọn tó ń tẹ̀lé. Tó bá ti jẹ́ àwọn tí ò ní ìtumọ̀, kó wo settings àwọn tó ń tẹ̀lé. Tó bá ti ń ṣe ìyàwó ilé tó wà responsible, lé wọn dànù. Àwọn ìyàwó ilé lórí kan wà o, tí ẹ pé kàn jẹ́ ìyàwó ilé lásán ni o, tí ẹ pé wọn ò já mọ́ kankan. Ìwọ ọkùnrin náà ó máa mọ̀. Ìbí wọn náà wá sọ pé báyìí báyìí sórí. Tó bá pàdé obìnrin, tó bá rí pé òkè eléyìí ò ń sọ̀rọ̀ fún ń gbọ́, òun ní kó má ṣe eléyìí ò ń gbọ́, torí àwọn náà lè máa mọ̀ látara pé òun náà kò mọ̀ tó yàtọ̀ sósì. Ìwọ ló ṣe máa kó gbogbo ìdọ̀tí kò lórí gẹ́ yẹn. Tó bá yẹ pé ń tẹ̀lé Ìyábọ̀ Òjó fún reason, kó yí tẹ̀lé mọ́. Fúnkẹ́ Akíndélé fún reason, àwọn Yínká TNT fún reason, kó yí tẹ̀lé wọn mọ́. Tó bá ti lè gbọ́ ọmọ eléyìí dá, yóò máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. O ti ń kọ lọ́tún àtòsí ni. Bọ́ eléyìí tó ti sọ fún, tó ṣagídí, àbí tó sọ fún tó lóun ti gbọ́, tó tún padà wá rí i pé nǹkan tó sọ̀rọ̀ lé lórí fún yìí tó padà ṣe, kò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, tètè lé dànù. Ṣẹ̀rí láyé ìgbà tí yín yìí, ìbẹ́yìn tiẹ̀ ní social media láti máa mọ àṣírí àwọn girlfriend tẹ́ ń fẹ́. Ẹ tètè rí wọn tán, ẹ tètè wo messages wọn, ẹ máa rí àwọn gbogbo ibi tó ń fẹ́ farapamọ́ sí orí fóònù wọn náà ẹ ti rí irú ọmọ tó jẹ́. Ìgbà tí wọn náà wo Instagram page ẹ̀, ó ń shake bum bum lórí TikTok, ó ń shake bum bum everywhere. Ṣọmọ lélẹ́yìí? Ó rí pé ilé ìwà láti lè rè ọmọ tó dìde ṣe fídíò tó ń jùdí, kò ní talent kankan tó ń show online ju pé ìdí nìkan ló ń shake jọ. Ṣèbí ṣé ẹ̀yin ò rí fídíò ìyàwó Làǹdẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Làǹdẹ̀ tí ó ń jùdí sí kámẹ́rà báyìí, tí Làǹdẹ̀ òpònú tó náà ń ṣe bẹ́ẹ̀ ni pé kò rí ìdí rí? Ìdí adélébọ̀ wá jọ lójú débi pé ọpọlọ ẹ̀ wá dàrú. Ìdí tó ti rọ̀, ìdí tó ti dànù, ìdí tó yẹ pé ìdí dọ̀tí, ó fi bíbóra, ó dẹ̀ fi ìdí, ó ti mọ̀ pé nǹkan tó like náà nìyẹn. Ọ̀dẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́nu pé òun like romance. Kí lọkùnrin bá dèdè romance? Ọkùnrin tí kí ni ọkùnrin bá dèdè? Obìnrin ló máa ń béèrè fún romance. Ọkùnrin máa ń gbá kóṣóbó state ní wò ráyè pé òun romance obìnrin kan. Obìnrin kan ṣe ń wet, obìnrin kan ṣe ń yọ̀ bàlàbàlà kó tó gbá kó sí. Wá ti yọ kó jáde báyìí, gbókó sétí ẹ̀, kó fi gbá ìdọ̀ ẹ̀ lọ́sọ̀tún, kó fi gbá ẹ̀ sósì, kó fi gbá lọ́sọ̀, kó fi jídọ̀ ẹ̀, kó gbá kó sí, yóò wọlé. Kí ló difficult bí yẹn? Wà ní òun like romance, òun ṣe gbọ́, òun ṣàwò jọ àti romance àti romance. Kí ló padà wá rí báyìí nísì? Kó máa romance pílẹ̀ ẹnu ilé. Tó bá ti pàdé obìnrin, lọ máa wo àwọn picture tó ti ń yà online àtàwọn videos tó ń yà online. Tó bá ti rí, ìwọ náà ó ti dólóṣó mọ̀. Má ro nǹkan mi, má tẹ̀lé bí wọ́n ṣe tó ń fún ẹ pé ẹ nǹkan ìyá ni bí nǹkan ṣe ń lọ ni. Sọ fún kó clean, kó yọ gbogbo àwọn orí burúkú tó ṣe online yìí kúrò. Ò dẹ̀ fẹ́ rí irú ẹ̀ mọ́, nítorí pé tí ẹ̀yin bá ń dúró ń dúró pé ẹ̀ ń wá ọmọ gidi, ọmọ gidi, inú àwọn ọmọ burúkú yìí náà ni wàá ti mú ọmọ gidi tẹ̀ jáde, tí wàá wá tún rebrand, tí wàá tún fọ̀. O gbọ́dọ̀ ní access sí fóònù girlfriend yẹ. Ìwọ ọkùnrin, béèrè ìjọ tó bá ti béèrè password fóònù girlfriend yẹ, tó bá ti tì kọ̀, kò ti máa yí ẹ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ń rò yẹn gan-an gan ló ń ṣẹlẹ̀. Má bàa jà sí, tètè lé dànù. Má tiẹ̀ máa lọ máa wá, má tiẹ̀ lọ máa wà emotional kan, má tiẹ̀ lọ máa wà emotional kan tí ò ní ìtumọ̀ kan lórí ọ̀rọ̀ eléyìí. Ẹ jẹ́ kí n sọ àṣírí ìdí tí ẹ̀yin ọkùnrin tẹ́ fi ń kú ikú àìtọ́jọ́, àgàgà ẹ̀yin ọ̀dọ́ wòyí. Àwọn obìnrin tí ẹ̀ ń wò yẹn, wọ́n smart ju yín, wọ́n smart ju ẹ̀yin ọkùnrin lọ. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ máa wà pẹ̀lú sense ẹ ní gbogbo ìgbà àsọkùnrin, kí ayé ẹ má padà wá dàbí ayé ìjọba Làǹdẹ̀ báyìí. Tó bá ti pàdé obìnrin, tó bá ti ń expect wípé kó máa náwó yàfùyàfùn fóun, má rosẹ̀, má bàa ro ẹjọ́ kankan, lé dànù. Ó fẹ́ gba power lọ́wọ́ ẹ̀ ni, ó fẹ́ máa tàn ẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ kí ìwọ máa kówó sígbà tú, kó máa ṣàṣedànù. Ìwọ wàá máa ra Turkish wears fún, Brazilian hair, Peruvian hair, wàá máa ra latest iPhone fún. Bàbá tiẹ̀ ò lo latest iPhone o, ìyá tiẹ̀ tọ́nà sọ́bẹ̀ ló ń lò ó. Ó fẹ́ kó máa fóun ní girlfriend allowance tí bàbá ẹ̀ ò fún. Now, jẹ́ ká wá jọ fojú ṣùnùkùn wò ní ìgbà tí wọ́n bá ti wá ná gbogbo àdúró owó yìí, tó ti náwó jìnnà bẹ́ẹ̀ yẹn, tó bá wá yá, ìwọ á bẹ̀rẹ̀ sí wá máa broke. Ibìkan ṣáà ló ti ń rówó, nǹkan kan ṣáà lè ṣẹlẹ̀, bóyá iṣẹ́ ò lọ déédéé ni, àbí business slow down ni, ó dẹ̀ yẹ pé yahoo ló ń ṣe, client kọ̀ kò sanwó ni. Ìwọ ti wá náwó jìnnà, ó ti ṣàṣedànù jìnnà sórí girl yìí. Kò sí bí ọkùnrin ṣe máa máa náwó tí ò ní padà broke, tó àgàgà tó náwó bíi tiẹ̀ ó náwó gan, ìran ọkùnrin á máa broke, kò sí ò lè lówó lọ títí. Ìgbà yẹn gan ni girlfriend yẹ, love of your life ẹ, ló máa bẹ̀rẹ̀ sí gbé wa tiẹ̀ yọ. Ìyẹn girl tí wọ́n ti náwó gbogbo owó fún yìí o, ìwọ ló máa wá dẹrú fún ẹ. Òun máa máa ṣe anyhow, ṣùgbọ́n òun ti ní power, ó ti jẹ jíjẹ mú, ó ti mú mímu, ó ti lù ẹ́ jìbìtì, ó ti gba gbogbo ẹ lọ́wọ́ ẹ̀. Ìwọ máa máa wá bẹ̀rẹ̀ sí fold, wàá bẹ̀rẹ̀ sí máa wá ká, wàá bẹ̀rẹ̀ sí máa wá emotional, wàá máa máa ṣe wàmọ́wàmọ́, torí ò ní fẹ́ kówó wọgbó. Ṣo mọ̀ wípé table ti tàn bẹ́ẹ̀ yẹn? Wàá wá ranjú ẹ kò ń gbà yẹn sílẹ̀ bí ojú àlá. Ò wá ní fi rí nǹkan kan ju àdúró owó tó ti fi ṣòfò lọ. Ìwọ ọlọ́gbọ́n, wàá wá dòmùgọ̀. Àwọn èèyàn á máa bẹ sòótọ́ ọ̀rọ̀, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé ó gbọ́. Wọ́n á máa rò pé abo ògọ̀ ni, wọ́n á ti máa pẹ́ lómùgọ̀. Wàá máa ní ògọ̀ náà, ó mọ nǹkan tó ń ṣe. Lóòótọ́ ni ó mọ nǹkan tó ń ṣe, àmọ́ ó ti wọ́n one chance, òmùgọ̀ ni ẹ́. Eléyìí ni ìjọba Làǹdẹ̀ ṣe. Èrè wo ni ọ̀bọ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀? Kí ni èrè wo ni ìjọba Làǹdẹ̀ jẹbọ̀ lẹ́yìn adélébọ̀ tó gbé káàkiri, tó jíǹjì méjì, tó jí gbégún ọ̀? Bí ọ̀rọ̀ tiẹ̀ ó máa wọ́ọ̀sì ju ti ìjọba Làǹdẹ̀ lọ. Tó bá ti pàdé obìnrin tó fẹ́ date, má náwó fún un yàtọ̀ sí owó wípé ẹ fẹ́ jọ jáde on date, ẹ owó tẹ máa fi ra nǹkan jíjẹ lọ́hùn, tẹ máa fi ra mímu musapo. Ẹ̀tọ́ ẹ ní gẹ́gẹ́ bí ọkùnrin láti ṣe léyìí. Tó bá gbóbìnrin jáde, ìwọ ni kò náwó, àmọ́ má náwó ju bọ́jẹ̀tì ẹ lọ. Èèyàn ọkùnrin kan wà wẹ́, inexperience ló ń worry yín. Tó bá ti pàdé obìnrin, ara yóò ní balẹ̀, ẹ máa náwó yàfùyàfùn lóde, ẹ fẹ́ fowó oppress ẹ̀. Ṣé ìwọ gbọ́ bí tí èèyàn ti fowó fóbìnrin rẹ̀ ni? Torí gbogbo owó tó ń gùn ẹ́ gàlẹ́gàlẹ́ tó lówó ní lọ́wọ́, ìwọ wọnú marriage náà, ìgbà yẹn ló wà mọ̀ pé pàǹtí ló ní lọ́wọ́.
Ẹ owó oúnjẹ lásán pé òun bọ́ láàárọ̀, òun bọ́ lọ́sàn-án, òun bọ́ lálẹ́, ó kọ́kọ́ ń bọ́ ẹnu méjì lásán, ṣèyẹn fóṣù kan, ààrẹ àmọ́ ibi tó máa kù sí. Owó ilé máa wà ń bẹ̀ o, electricity bill wà ń bẹ̀ o, gas bill wà ń bẹ̀, water bill wà ń bẹ̀ o, everything bill wà ń bẹ̀, upkeep ńkọ́, maintenance ilé, ọmọ yìí tó ń cost. Gbà yẹn ló wà pé broke o, kò ń ṣe nǹkan tìjú fọkùnrin láti broke inú marriage, ó normal. Àgbúgbò àwọn ìyàwó ilé ló mọ̀. Ẹ̀yin single guys lẹ́ẹ̀ máa da orí social media rú káàkiri tí a máa fowó oppress. Ta ló fi àwọn onílànà bíi tiẹ̀ náà ló ń fowó oppress? Pàǹtí ló kó dání, o mọ iye tí married man náà ni. Wàá kó ₦1 million dání láàrin oṣù kan, òní mọ bó ṣe máa lọ. Nàìjó kì í kọ́ làmọ́ ní kò tó sọ school fees ọmọ kọ́rọ̀ má bàa pọ̀ jù. Tó bá gbé girlfriend ẹ jáde, ìwọ ni kò náwó bẹ̀, má náwó jù, má fowó yìnbọn oppress. Ṣé wọn pé ìyàwó lòun wá òwò lóṣó ládẹ̀ pé olóṣó ló pàdé onídàá tí náwó èlò ló fẹ́ gbà ọmọ gbogbo síta kí n kówó fún ẹ, kí n fápọ̀n sí kóníkàlùkù lọ́n tiẹ̀ ni. Àmọ́ ìyàwó lòun wá, ó nídìí obìnrin tí òun ṣe pé owó ló máa ranjú mọ́, nítorí pé wò lè máa lówó lọ́nú marriage. So ó nídìí obìnrin tó máa jókòó tiẹ̀ nígbà ìṣòro, nígbà ọ̀dà ọ̀gbẹlẹ̀, nígbà tí gbogbo ẹ bá pọ̀, tí gbogbo ẹ wà everywhere, tí everywhere soup, tí gbogbo ẹ kó rẹ́ẹ̀dì ẹ̀, owó wà ńlẹ̀ nìyẹn. Ẹjọ́ máa gbádùn ẹ̀ náà ni. Tí kejì náà bá tún dé náà, ẹ tún máa ṣiṣẹ́ kí ni, ẹ máa jọ gbádùn ẹ̀ náà ni. Ìgbà tó wá gbóbìnrin jáde, tó jẹ́ pé turkey tó tóbi jù lórí table ló náwó sí, ó ní rice plate mẹ́ta lòun máa jẹ, ìyá òun kan wà ń lé, àbúrò òun kan wà ń lé, tó àwọn ọ̀rẹ́ òun kan wà. Eléyìí fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Tóbìnrin bá ní relationship yẹn pé kó lead sí marriage, gbogbo nǹkan tó máa jẹ́ tánàdì fún relationship yẹn ló máa mú kó lọ́nà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kò ní fẹ́ kó rí òun bíi gold digger, ó máa fẹ́ ṣèṣe ọmọ dáadáa ni. Owó ẹ̀ báyìí wọ́n máa bẹ tọ́jú ẹ̀ ni, kò ní máa ṣe owó ẹ̀ bíi pé kó máa ná dànù, kó máa ná dànù. Obìnrin tó bá fẹ́ fẹ́ ò ní ever bẹ̀ ṣe yẹn. Àmọ́ àwọn tẹ̀ ń kó káàkiri, wọn ò nídìí yín, wọ́n ní irú yín lọ́wọ́ rẹpẹtẹ. Ó ti pàdé, ó ti rí pé na like that, anyhow person yóò ṣe báṣabàṣa, yóò lọ ni. Tó bá ní girlfriend, má náwó fún owó tó máa ná fún owó tí ò lè affect ẹ. Tó bá lóun ò ṣe mọ́, ó ti yẹ owó tí ò ní lè affect ẹ o, bíi occasional gift. Àwọn gift tó máa rà fún náà, affordable gift náà ni, àwọn nǹkan tó wà òkè tí ò lè fẹ́ lápò yàtọ̀ pé o lè rà fún anybody, kò ní ẹ lára. Kò ṣe pé bí ẹ pé wàá pa salary oṣù 6 pọ̀, wàá fi ra nǹkan fún, àbí salary ọdún kan wàá fi ra nǹkan fún. Ìwọ wà ní grow torí pé o ní girlfriend. Ó yẹ kí ìgbésí ayé ẹ máa lọ síwájú ni látara support tó máa fún ẹ, kí o máa rí àpẹẹrẹ ìyàwó lára ẹ pé, "Ah, mo nídìí gẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ mi, òun ló máa jẹ́ kí ìrìn àjò life mi tètè yà." Ìwọ nìyẹn. Àtìgbà tó ti ní girlfriend, ó rí pé boxer ẹ kò pé méjì mọ́, singlet ẹ ti bẹ̀rẹ̀ sí gbó, òró ra shirt mọ́, bàtà ẹ ti ń jẹ, òró ra perfume gan mọ́. Ó wá ń dé ọ́fíìsì, ó wá ń rùn bàlàbà, ó wá ń rùn àágùn látara pé èèrà ti gbé ohun tó jù lọ. O ti sọ̀rọ̀ ẹ̀ di làǹdẹ̀, o ti lọ gbégbé kúgbé eégún eléegun, o ti gbé dání. Ó pàdé obìnrin ta ìpàdé, o tó ṣẹ̀ ta ìtó ṣẹ̀ fíàm, ó ti sáré sọ pé òun ní accommodation problem ẹ, òun ní school fees problem ẹ, bẹ́ẹ̀ ó ti ń sáré ní birthday problem. Irú wọn, tó bá notice wọn, tó bá pàdé wọn ní March 1st, ó máa sọ fún ẹ pé March 10 ní birthday òun. Ó ti irú nàdí aláǹbà, kó tètè máa já, mo ti ń jẹ ẹ́ sìn, kó tètè máa lájú ara ẹ, kó máa mọ̀ pé láǹbà ni, ọmọ owó bẹ́ẹ̀ ni, ọmọ domitila ni tẹ̀yìn pé lolóṣó ń sìn ẹ o, táwa ń pọ̀ láyé gbà yẹn ni. So irú wọn ni ó máa sáré ní upkeep problem. Jọ, ṣé motherless baby home ló ti lọ pàdé ẹ̀ ni, àbí o sọ pé ìwọ ni o ń ṣe poverty alleviation program ni, wípé ìwọ ló máa ń yọ àwọn èèyàn kó nínú ìṣẹ́ tó pé lẹ́nu ìgbà tó sáré pàdé ẹ̀ yìí, láàrin ọ̀sẹ̀ kan yóò ti ní problem 10? Ìwọ wá sọ problem tiẹ̀, o sọ di problem tiẹ̀, o wá ń sọ̀rọ̀ bí ìjọba là ń dẹ̀ pé ẹ̀, "Our problem is my problem." Jọ, ṣé ìwọ lè dàrú wọn ní àtàrí àjànàkú kí iṣẹ́ ọmọdé? Ìwọ rí ọkùnrin tó ru problem obìnrin tó rù láre? Jọ, lọ bèèrè lọ́wọ́ ìjọba là ń dẹ̀, báwo ló ṣe máa ń rí tí ọkùnrin bá sọ̀rọ̀ èdè kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń rẹ ẹrù? Kẹ́tẹ́kẹ́tẹ́ gan ò lè ru ẹrù obìnrin. Ṣebí ìjọba là ń dẹ̀ rò pé òun make owó, ó lọ gbé egun eléegun jọ, ṣé orí ò padà pàbọ̀? Tóbìnrin tó bá ti pàdé ẹ̀ tó ti ń gbé bill fún ẹ, tètè jápa, ó fẹ́ pa ẹ́ ni. Tó o bá náwó nàkúnà fóbìnrin, o ò ní máa wà àtàṣe mọ́bìnrin yẹn. Obìnrin á wá fúnra rẹ̀ ní sense nígbà yẹn, nítorí pé kò ní fẹ́ lose, so ó máa padà dìyàwó ẹ̀. But àmọ́ eléyìí tó ti ṣe owó náà fún, ó ti rí pé òun ti gé níbẹ̀ yẹn, ó máa jápa ni. Obìnrin tó bá ti pàdé tó bá jẹ́ ọmọ gidi, kò nígbà kó máa náwó fún òun yàfùyàfù. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, gbogbo obìnrin ló nífẹ̀ẹ́ owó, gbogbo wọn ló máa ń ranjú kó ń gbà bójú àlá yẹn mówó. Àmọ́ má fowó kọ́ wọn, kó gbìyànjú àti ọkùnrin, kó tẹpá mọ́ṣẹ́, kó fẹ́yàwó ẹ̀ sílé, kó tó máa náwó fún. Kó ṣe pé wàá ti over náwó fún relationship tó bá wà ní marriage, á tó wá expect pé Kó ná times 10 fún òun, wọ́n dẹ̀ ti broke. Ẹ wà ní fẹ́ra yín táì fẹ́ra yín, ẹ máa ní problem látara pé bó ṣe fowó tán láti ilẹ̀, ó ti jẹ́ kó believe pé owó wà nínú marriage bẹ́ẹ̀. Ojú kòkòrò lòun náà fi fẹ́. Ó rò pé ó fẹ́ wá jẹ ìgbín jẹ̀ka ara wọn ni, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́mọ̀ Ìbàdàn ló fi wá sínú marriage yẹn, pé tóun fi lè ń jẹ adúrú eléyìí ní relationship o, inú marriage yẹn o, kóun wá jẹ gbogbo gbá, kóun jẹ bí tí kóun wá lọ bí ìjọba làǹdẹ̀ yìí. Tó bá ti wá rí i pé n tóun jẹ ti tán, ìṣẹ́jú mélòó, ẹni wọlé wọn wọlé òrò, ìyá tóbi ló jọ máa jápa bíyàwó làǹdẹ̀ yìí náà ni. Ìwọ ọkùnrin, ò gbọ́dọ̀ gba girlfriend ẹ láàyè láti lọ́ọ̀rẹ́ ọkùnrin kámbọ̀sì bọ́ sí ìyàwó ẹ̀. Ẹ colleague mi ni, ẹ customer mi dáadáa ni. Ṣẹ́rí ẹ̀yin ọkùnrin, àwọn obìnrin wọ́n ní àfojúdi gan o. Wọ́n á máa máa hùwà wèrè, wọ́n á máa máa expect pé kí ìwọ má ní dirty mind. Wo, ó jẹ́ tètè ya jẹ́ kí mind ẹ dirty dáadáa kí ilé ayé tiẹ̀ kó lè wá sí kí ọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa padà di làǹdẹ̀ ni, kódà tí á worse ju làǹdẹ̀ lọ. Kí ni ìyàwó tiẹ̀ yíyan ọ̀rẹ́ ọkùnrin fún? Òpònú afọ́fúngbé mara tiẹ̀ náà, ìwo àti ìrù lókùkù dọ̀bọ̀ ọ̀bọ ni ẹ́. Girlfriend tiẹ̀ wá ń sọ fún ẹ pé ṣebí ìwọ náà, òun ìwọ náà lọ́rẹ̀ẹ́ obìnrin. Lẹ́yìn yẹn wá ń kọ́ ìwọ ọkùnrin kùnrin tí obìnrin yẹn bá ti dán bẹ́ẹ̀ dán irú eléyìí wò rí, tàbí tó ń bẹ́ẹ̀ dán wò lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá tí ó ti gbòbò lọ́wọ́ ìyàwó tiẹ̀, ìyàwó tiẹ̀ náà ní bàbá tí kọ̀rọ̀ kan tó ń do. Kí ni ìyàwó tiẹ̀ ń yàn ọ̀rẹ́ ọkùnrin sí? Ó wá ń bá a fà, ó ń sọ fún ẹ pé ṣèbí ìwọ náà lọ́rẹ́ ọkọ, ìwọ náà lọ́rẹ́ obìnrin. Orí pé animal talk lélẹ̀, ikú tó fẹ́ pa ẹ́ lélẹ̀ yìí, àbí ikú tó ti ń pa ẹ́ lọ́wọ́ lélẹ̀. Wọ́n ti dó ìyàwó tiẹ̀ ju ìyàwó làǹdẹ̀ lọ. Ìwọ dẹ̀ wà nù ẹni tó kéyín sókè bí yín àwàwà tó ń fi làǹdẹ̀ ṣe yẹ̀yẹ́. Òbò pọ́ńtọ̀ ni òbò ìyàwó ẹ. Ìyàwó tiẹ̀ ń sọ fún ẹ pé òun lè ní ọ̀rẹ́ ọkùnrin, wípé kò sí nǹkan kan bẹ̀. Ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí nínú ilé yẹn pẹ̀lú obìnrin yẹn. Sórí èmi kọ́ ni màá kọ́ ẹni tó máa ṣe. Tó bá yá, ohun tó máa ṣe, ó máa kọ́ ẹ fúnra rẹ̀. Tó bá ti ń gbọ́ ẹ, uncle mi ni máa yẹn jọ. Uncle wo? Uncle lápá abo gangan? Ṣe tiẹ̀ rí ẹ̀yin tí ìyá máa ń jẹ jù ní ẹ̀yin tí ẹ date obìnrin yín dáadáa, kò mọ gbogbo ẹbí ẹ̀, kò mọ ara ẹ̀, kò mọ ojúlùmọ̀ ẹ̀. Ó wá ń sọ fún wọn pé uncle òun ni. Ìwọ tí girlfriend ẹ àbí ìyàwó ẹ bá ní uncle kan tó jẹ́ wípé ó máa ń send owó sí ìyàwó ẹ, uncle dẹ̀ ló pè ó. Wàá gbọ́ ẹ, Amẹ́ríkà ló wà, UK ló wà, Australia ló wà. Tí ìyẹn bá ti wá dé láti Europe àbí ibikíbi tó wà, ìyàwó tí a sáré gbóúnjẹ lọ fún ìwọ ọdẹ ọkọ, ìwọ ló máa gbọ́mọ dání. Ṣe kí kílé tí ìyàwó ò lè lọ gbọ́mọ lọ kí uncle? Ṣebí ẹ̀gbọ́n ìyá ẹ̀ ní. Kílé tí ìyàwó tiẹ̀ wá káwọn ọmọ tiẹ̀ lọ, kí gbogbo yín jọ lọ pàdé ọ̀gbẹ́ni? Ṣé uncle yẹn ṣó wá kí ẹ ń lé? Ìyàwó tiẹ̀ lọ ń kí uncle yẹn lóòótẹ́, ó ń gbóúnjẹ lọ jọ. Ìyàwó tiẹ̀ wá ń fi fóònù monitor ẹ pé ẹ ló dà lè mo ṣe dé bẹ́ẹ̀ sìn, ẹ bá ẹ kí wọn, ẹ kí wọn, ẹ ṣe ẹ lọ sí wọn, kẹ dúpẹ́ lọ́wọ́ owó ilé tán bá wa san yẹn. Ẹ ṣé ọmọ baby mi òkè ẹ o, ẹ màtọ́ǹkù mi, mo máa bá wọn ṣeré díẹ̀ kí tó dé láti aago 10 tí mo ti lọ yìí, màá dé láago 7 alẹ́. Wọn náà, kò sí problem, kò sí problem, kò sí problem. Mú wọn káàkiri, mú wọn káàkiri. Ó ti sọ̀rọ̀ ẹ di làǹdẹ̀. Làǹdẹ̀ ni ìyàwó ẹ̀ jáde lọ tó lọ dóko. Làǹdẹ̀ ló tún tẹ Uber sí fún ìyàwó ẹ̀ láti lọ dóko. Làǹdẹ̀ ló tún sanwó Uber lọ. Ìgbà tí ìyàwó ẹ̀ lọ dóko lọ́hùn, ìyàwó ẹ̀ tí wá gbé infection, ó wá pe làǹdẹ̀ ńlé. Làǹdẹ̀ ló tún sanwó treatment infection àlè ìyàwó làǹdẹ̀ àti ìyàwó làǹdẹ̀ níbi tí wọ́n ti ń dóra wọn lọ́wọ́. Nọ́ọ̀sì tó lọ ń tọ́jú wọn mọ́bẹ̀. Imagine. So kò mọ bí ó ṣe gọ̀ tó títí ẹ, ó worse ju ti làǹdẹ̀ lọ. Ìwọ tí ìyàwó ẹ bá ní uncle kan, uncle kan, ó wá ní òun lọ gbóúnjẹ fún lóòótẹ́. Ìwọ náà ara ti ara dẹ̀ ń fọ ẹ ò bọ̀, torí pé ọ̀lẹ ọkùnrin ni ẹ́. Ó dẹ̀ lè má jọlẹ̀ tẹ́ pé ọpọlọ ẹ ti wá lọ látara pé olówó lọ́wọ́ mọ́. Ìgbà tí ó ní accommodation problem, uncle yìí ló sáré sanwó fún, ló sáré bá yín san. Ìgbà tí landlord fẹ́ bá ti ń jẹ ẹ supermarket ńkọ́, òun ló ṣe fún ìyàwó ẹ̀. Ìwọ òpònú ọkọ náà, wàá tún máa tọrọ owó lọ́wọ́ uncle ìyàwó tiẹ̀, uncle tẹ pé òun ló ń dóyàwó ẹ̀ ń dògúdò. Wo, ìwọ ọkùnrin tó bá ti bára ẹ ní irú uncle situation báyìí, mo láyọ̀ láti sọ fún ẹ pé uncle yẹn ló máa ní àwọn ọmọ márààrún tí ìwọ rò pé ìwọ ló ní wọ́n yẹn. Kò tí ì ready láti gba àwọn ọmọ ẹ̀ padà ni. Tí àsìkò bá tó, wọ́n máa jọ dìmọ̀ pọ̀ láti pa ẹ́ dànù, nítorí pé wọn ò ní fẹ́ kó o máa ṣe alákatakítí bí làǹdẹ̀ ṣe ń padà ṣe yìí. So wọ́n ṣe ló kóoru, wọ́n tètè pa ẹ́, wọ́n á tètè clean ní evidence. So wọ́n ní mọ traces, yóò kàn máa fi kíní ẹ̀ sínú oúnjẹ díẹ̀ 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 fún ẹ. So ó bá ti jẹ, tí fún ẹ bá ti rẹ́ dáadáa, ó kàn máa lọ nínú iṣẹ́ lọ́jọ́ kan ni, wàá kàn kò láti láyìn títì ni, wàá kàn kú dànù ni. So ìyẹn wọ́n á sọ pé ó ń lọ ń slump ni. Wọn ò ní mọ̀ pé láti bí ọdún kan ló ti ń po májèlé mẹ́bà fún ẹ tí ò mọ̀.
Mo ti sọ fún yín, ìwọ tí ìyàwó tiẹ̀ tí ò bá ti lè fàṣàlátù ṣeré, sọ pé ó ti lọ. Ìwọ tí ìyàwó tiẹ̀ tí ò bá lè fi ṣọ́ọ̀ṣì ṣeré, tẹ́ pé ìṣọ́ òru níra ẹ̀, sọ pé ó ti lọ. Àti àfáà o àti pásítọ̀ o, professional ni wọ́n nínú pé kí kàmádóyàwó níyàwó. Wàá rí wọn tó máa ṣojú lúẹ́lúẹ́lẹ́, tó máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn gentle yẹn. Eégún ṣẹni jẹ́jẹ́ mu tí ni wọ́n gbọ́n ní wọ́n gbọ́n lẹ́yìn bíi Muhammadu àti Jésù. Jésù náà sọ pé ìyá ẹ̀ ò lóyún tó fi bí. Ìwọ rí èèyàn tí ìyá ẹ̀ kan ò lóyún tán bí rí? Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tó pa fún yín nìyẹn, lóyún ẹ̀mí mímọ́. Ṣé oyún kan wà lóyún oyún ẹ̀mí mímọ́? Àtọ́dún tí wọ́n ti dá yé yìí, ẹni wo ló bí tó gbọ́ pé wọ́n bí kò ní bàbá yàtọ̀ sí Jésù rè? Ṣebí àwọn miracle tó fi gbé yín mọ́ra ẹ̀, irọ́ irọ́ funfun, irọ́ lámbà burúkú. Wà á fà náà, wà á máa sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ̀ ti dàrú. Wà á máa ní tí Muhammadu ò ṣe tá aláà ò lè ṣe ní 1,000 years, wàhálà àlá ló ṣe. Sánmọ̀ méje, ilẹ̀ méje, sánmọ̀ òun dà tó fi jẹ́ méje, ilẹ̀ òun dà tó fi jẹ́ méje? Júwẹ́ fún wa, nǹkan mi lè ń sọ. Ẹ pàṣẹ fáwọn ìyàwó yín kán yé lọ àsálátù mọ́, kán yé lọ ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn ìyàwó yín ní àwọn àáfàá àtàwọn pásọ̀ yín ló ń dó síra wọn. Àmọ́ nítorí pé Allah ti sọ ìwọ di ẹni tí obìnrin ń bọ́, látara pé Allah ló máa ń hùwà burúkú, òun ló máa ń sọ pé òun ló máa ṣe ogun tí ò dá pátá, ó lóun ló ń wà ní díẹ̀ ẹ wàhálà tí wàá gbé ohun tí ò dá, ó ti gbégun ẹ lọ́wọ́, tẹ́ pé ìyàwó tiẹ̀ ló wá ń bọ̀ ẹ. Tètè wá Ọlọ́run lọ, kí Ọlọ́run ṣe kí ni, kọ́lọ́run ṣíjú àánú wò ẹ̀, kí o lè bá a bọ́ lóko ẹrú ọ̀nkù tó wà ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, inú oko ẹrú ló wọn padà kú sí. Ìwọ ọkùnrin tó jẹ́ working class, kí ló lọ wá? Kí ló wá dọ́dọ̀ ọmọbìnrin tó yìí wà ní yunifásitì? Kí ló wá lọ́dọ̀ ẹ̀ lójú tiẹ̀? Òun wá ọmọ tó gbọ́n tí ò já, tó yẹ pé o lè máa yú sí, àbí ó gbọ́n jù ẹ lọ? Jọ, kí lẹ fi jọra yín gangan? Ìwọ ti wà nú ayé, o ti ń ìrònú tiẹ̀ ti yàtọ̀. Òun ṣe ń ronú handout, tó ń ronú lectures, tó ń ronú assignment in school. Jọ, ṣé o lè pé pé ìwọ o ní ìṣòro kan, o fẹ́ rorí kan, pé kó gbà ẹ́ nímọ̀ràn? Ìmọ̀ràn wo ló wà lọ́ọ̀ tó fẹ́ gbà ẹ́? So kí ló wá fẹ́ fi jẹ́ ìyàwó ẹ̀ gangan? Ṣé o rí pé you are not on the same sphere of life ni? Wá èèyàn kan tẹjọ jẹ́ kankan kí class bákan náà, tí ọ̀rọ̀ yín máa jọ yẹra yín, tẹ́ máa jọ ṣe wọléwọ́de ọ̀rọ̀ yín. Sórí girlfriend ẹ̀ tó wà ní yunifásitì yẹn, ó ní boyfriend mi ní yunifásitì yẹn, tẹ́ pé ìyẹn gangan lọ̀rọ̀ wọn jọ wọ̀. Gbogbo owó tí wọ́n ń send sí yẹn, òun àti yẹn lọ́jọ́ náà. Tó wá dá ọ lójú, tí wọ́n bá fẹ́ mọ̀, ìwọ ṣọ́ girlfriend ẹ lọ school njọ kan, kó gba fóònù ẹ, kó yẹ̀ wò lọ unannounced, ọ̀ kó dọ́gbọ́n mọ bó ṣe máa tán wá. Gbogbo àwọn girls yẹn gbọ́n wọn, tó máa ti lè ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ bá wọn máa clear evidence ni. Wọ́n á ti sọ fún boyfriend wọn ní school pé àwọn ń lọ, wọ́n ti wá kọ́rọ̀ kan pa fún yẹn náà tí yẹn ò fi ní pè wọ́n, tẹ́pẹ́ òun ló máa pè. Kọ́ ẹ pé ọ̀sẹ̀ kan ló máa lò lọ́dọ̀ ẹ̀, ò ní rí call ẹ̀. Wàá ṣàjáde, wàá lọ bí iṣẹ́, wàá padà, á ti ṣe gbogbo tó fẹ́ ṣe ńgbà tó lọ bí iṣẹ́, á ti clear evidence, á ti clear chat, á ti clear call logs. Ò ní mọ̀, kò tí ì ṣetán pẹ̀lú ẹ̀ ní. Tó bá di pé parí school tán, ẹ ò kó wá wò bóyá òun padà wá fẹ́ wọ̀. Ó fẹ́ kí ìwọ help òun jáde university, sọ pé owó assignment, school fees problem, upkeep, òun send ẹ̀ sí. Nítorí ẹ̀ jókòó tí ẹni ó mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́, wàá máa ṣiṣẹ́ fún òun. Àwọn girls ẹ̀ ń gbọ̀ngàn. Ìwọ ọkùnrin kùnrin ẹ, ìgbà tó wá tú fóònù girlfriend yẹ, ṣé ọmọ bá àlùbọ́sà ṣe máa ń ṣe tí èèyàn bá ń rí àlùbọ́sà yẹn? Ẹ wò, wá tú fóònù girlfriend, wá rí àlùbọ́sà, àlùbọ́sà wá, ó wá yọ oró sí ẹ lójú, wá bẹ̀rẹ̀ sí ké, wá bẹ̀rẹ̀ sí sunkún pé kò dáríjì òun, pé nǹkan kan. Aa, má dáríjì o. Ṣé gbogbo dídáríjì tó máa dáríjì ẹ, dáríjì ẹ, kò dáríjì kó máa lọ lé bàbá ẹ ni. Má dáríjì bó sì wà ní àkàtà ẹ, àbó sọ pé òun fall in love irọ́ kan, àbẹ̀yìṣọ́ ń ṣe love wọn títì kan. Ah, o ti mú pàṣẹ ara ẹ lẹ̀, ikú tó fẹ́ pa ẹ́ ló ti approve yẹn. Tó bá ti ka oògùn ẹ̀ ni pé kò tètè jápa láì wẹ̀yìn. Irú decision báyìí ó rọrùn fún ẹni tí ò bá tí ì náwó fóbìnrin jìnnà. Òun ni mo fi ń sọ lẹ́ẹ̀kan pé tó bá ti pàdé obìnrin, má náwó, má náwó, má nára. Á lè máa jẹ́ kó make àwọn strong decision. Obìnrin náà nílé fuck up, torí yóò máa ka iye ọdún tó ti wà pẹ̀lú ẹ̀, kò ní fẹ́ fara ṣòfò, kò ní fẹ́ waste time ara ẹ̀. Á jókòó sójú kan. Ẹ o bọ̀, ìwọ tó ti náwó jìnnà, tó ti ṣe everything, ok, o ti náwó, ti ṣe ẹ̀mí gan náà dẹ ọ̀dẹ̀ inú yóò ra mọ́tò fún girlfriend, o ti wá náwó gbogbo ilé wa kà jọ. Ṣé o máa lè ṣiṣẹ́ ọkùnrin? O máa lè jẹjú ẹ̀ délẹ̀ tó yẹ kó ṣe, tó yẹ kó ṣe. Wàá máa ronú gbogbo owó tó fẹ́ kó wọgbó, wàá máa bò. Òun náà dẹ̀ mọ̀ pé o ti wọ páńpẹ́ òun, ó ní advantage bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ìyá náà yìí máa padà jọ òun náà, but ìṣòwò gan fẹ́ wà happy ni. At that time, ìyá ń jẹ ẹ́ lọ́wọ́, o ti náwó jìnnà tó yẹ kó wà capas. Tó bá ti lè gọ́, tó ti dáríjì, àwọn ọmọ máa cheat lọ ni, kò sí bó fẹ́ ṣe. Tó bá bá obìnrin níbi tó ti ń cheat, tó dáríjì látàrí pé ó gọ̀, ó ti fún ní gate pass láti máa ṣe lọ nìyẹn. Ó máa wá gbọ́n sí ju ti tẹ́lẹ̀ lọ débi pé ò ní lè ka mọ́. Ìwọ gan fúnra rẹ, ọkùnrin, ọkàn ò ní balẹ̀ mọ́.
Òun gan fúnra rẹ̀ kò ní gbádùn ara ẹ̀ mọ́. Àmọ́ ẹ̀yin méjèèjì máa máa tọ́ra yín lọ. Tí ó bá marriage tí ó bá wà òkè, online lẹ́tí máa máa rírú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú wọn jẹ́ kẹ́ gbádùn lórí status. "Our love is growing, my love, the love of my life, I cannot do without you." Ìgbín ni ìgbín àti kàrà àwọn jọ ní wá. Oríṣiríṣi caption ló máa fi sí fọ́tò wọn lórí social media. Tó bá ti ń rí any couple tó ti ń ṣe yẹn, wàhálà ti wà nínú ìgbéyàwó yẹn nìyẹn. Marriage tó bá wà òkè, ẹ ní gbòòrò ẹni tí kódà ẹ ní mọ̀ pé exist wọn. Eku kò máa ké bí eku ni, ẹyẹ kò máa ké bí ẹyẹ ni, oníkálukú kò máa ṣe jẹ́ẹ́jẹ́ ni. Ìwọ ọ̀dẹ ọkùnrin, ìwọ ló wá dúró, ló wá ń post ìyàwó tiẹ̀ sórí social media. Ìwọ ló wá ní kí ìyàwó ẹ̀ kó take shot mi bẹ́ẹ̀, ó fine. Ìwọ ló wá ń ìyàwó ló tó ń bá post ẹ̀, wá ya gbogbo family ẹ̀ wá, gbogbo social media page ẹ̀ báyìí, family photo ẹ̀ ló kún bẹ́ẹ̀ jọjọ. Kí ló ń ṣe léyìí sí àsọkùnrin ẹ? Ṣé ìwọ ò mọ̀ pé àwọn tó fẹ́ ṣọ́ ẹ pa gan, wọ́n lè ti bí family mọ́ ẹ ni? Àìmọye àwọn obìnrin burúkú tó wà ń tàn sí tó yẹ pé ó like ẹ, ojú ẹ wọ̀ mọ́ ohun tó ń rí látàrí pé bóyá ìyàwó tiẹ̀ ti lọ fẹnu wa rọ̀ fàbí wọ́n ti fi social media, wọ́n ti fi study life yín, wọ́n rí pé, ah, life yín wọ́n òkè. Wọ́n kàn rán agbanipa sí family ẹni, wọ́n pa ìyàwó, wọ́n pa ọgbọ́n ọmọ dànù ni. Òun wà á rápálá wá, a máa ṣe bẹ́ẹ̀ ni pé òun kàn sólù pẹ̀lú ẹ̀. Ìgbà tí ìṣòro tó dé báyìí, òun lòun dúró tiẹ̀. Wàá bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀ ni pé obìnrin gidi ni. Wàá tó lọ wá lọ kó sọ páńpẹ́ tiẹ̀. Ò ní mọ̀ pé òun ló set ẹ̀ up látara pé ó gọ àsọkùnrin, ò dáàbò bo ọjọ́ ọ̀la ẹ, látara pé àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ lọ́jọ́ ọ̀la ẹ. Ìwọ wàá ṣèyẹn ìṣẹ́jú ìṣẹ́jú lórí social media. Kódà school tọmọ ẹ lọ, wọ́n mọ̀. Kò sí gbogbo ibi tẹ́tí ló ń ṣe holiday, gbogbo ẹ̀ lẹ́ ń post online, gbogbo ẹ̀ ló ń rí. Àwọn olójú kòkòrò olè obìnrin, àwọn àgbẹ̀yìnbẹ́bọjẹ́ yìí, àwọn agbódegbà fáwọn oníṣẹ́ bíi wọ́n clear family ẹ̀ dànù ni. Ìwọ ọkùnrin kùnrin, kí ló bá débi eléyìí? Ṣé òun ní iṣẹ́ ajé tó yẹ kó gbájúmọ́ kí Ọlọ́run bá àṣírí ẹ̀ kó ṣe dáadáa nílé ayé? Èyí tó wà ń ṣe tó ń post àwọn ìyàwó ẹ̀ yìí, eré owó gan lọ́bọ̀ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀. Ṣé o rò pé ihun tó kàn lélẹ́yìí, ewu lòún wá sínú ẹbí ẹ̀ yí, ewu ni fún ìwọ tó bá kẹ́fín bí ìjọba là ń dẹ̀ pé kí ni ìyàwó tiẹ̀ ó ń ta ṣàgẹ̀rẹ̀, ó ń rìnrìn kùnrin. Gbìyànjú gbogbo agbára tiẹ̀ láti gather evidence jọ. Èèyàn kì í bóbìnrin fa wàhálà láì ní evidence o, ò lè jẹ́ àwọn gbáǹkọ́gbì evidence. Tó bá jẹ́ pé girlfriend ẹ ni wàá kà pé ó ń ṣe oríṣiríṣi tó dẹ̀ lẹ́ evidence lọ́wọ́, má tẹ̀ bẹ́ẹ̀, má bàa rojọ́ kankan, kàn serve ẹ̀ breakfast, kò dẹ̀ tọ́jú evidence, kó máa wò ó tiẹ̀. Ọlọ́run yọ ẹ́ nìyẹn. Tó kò sẹ́jọ́ tó fẹ́ bá rò, nítorí pé kí ni, kò sí ẹjọ́ kan tó fẹ́ bá rò tó ṣe pé ẹ̀bẹ̀ ló fẹ́ ló máa bẹ̀ pé nǹkan kan. Tó bá dẹ̀ ti dáríjì obìnrin tó ti tàṣà gẹ̀rẹ́ relationship, tó ti dáríjì, wò ó, ní tó máa ṣe fún ẹnu marriage yóò worse ju ẹ lọ. Á tún máa blame ẹ, á máa dá gbogbo ẹ̀bí ẹ lé ẹ lórí pé ìwọ ló fà tó ń fi rìnrìn kùnrin. Bóbìnrin ṣe rí ni ẹ má wùlẹ̀ question pé ọ̀nà wo ló fi máa sọ pé ìwọ ló fà. Ọ̀nà tó fi máa sọ pé ìwọ ló fà ni pé o dáríjì, ó ti hùwà tí ò dáa tó yẹ kó lè dànù, ó lé ẹ wò for the fact pé ò lé yẹn, ó wá accept ẹ padà látara pé ìwọ ń wò pé ìwọ fẹ́ ṣàánú ẹ̀, ìwọ á gbà padà ẹ wò. So irú ó ní ohun tí ojú irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń rí, owó padà wá rí. Fún ìwọ ọkùnrin tó bá ti ṣerú eléyìí, wàá notice pé the next thing tóbìnrin yẹn máa ṣe ni pé ó máa dọ́gbọ́n fà ẹ́ lójú mọ́ra. Wàá kàn sáré gbọ́ ni pé òun ti lóyún fún ẹ. Ẹ ó máa fẹ́ foyún hook ẹ. Irú wọn nìyẹn, level pattern wọn nìyẹn. Tó bá ti wá foyún hook ẹ yẹn, ó fẹ́ fi oyún yẹn destroy life ẹni. Ó lè má jẹ́wọ́ ló lóyún o, ó dẹ̀ lè jẹ́wọ́ ló ní under probability ni. Àmọ́ tó bá ti ká pé wọ obìnrin girlfriend ó ti ń ta ṣàgẹ̀rẹ̀, má ò lẹ̀ bójú wẹ̀yìn, jápa, má bàa rojọ́ kankan bọ̀, gather evidence ẹ̀. Tó bá fẹ́ move man lọ́la, àdára tender evidence pé n tó ṣe ilé tí mo fi sọ pé mi ṣe mọ́, ààrẹ máa rọ̀ wọ̀ sójú kan ni. Àmọ́ tó bá fi lè lọ́gọ̀ látara pé o ti náwó jìnnà, o wá ń ro towó tó ná, o wá dáríjì, the next tó máa gbọ́ ni pé òun ti lóyún, máa foyún òkú ẹ̀. Tó bá wá jẹ́ pé ìyàwó ilé ẹ ló ká wípé kí ni ó ń rìnrìn kùnrin, wò ó, wá evidence tó dájú, kó wá keep àwọn evidence yẹn, kò dẹ̀ má dùn mọ́, kò dẹ̀ má sun yàrá ẹ̀ mọ́, kò dẹ̀ má jẹun oúnjẹ ẹ̀ mọ́. Bó ṣe lè ṣe nìyẹn o. Kó wá pe bàbá ìyàwó ẹ̀, kó ní kó organize family meeting pé o fẹ́ ní meeting pẹ̀lú wọn. Kó dẹ̀ wá ṣe kí ni, kó pa àwọn family títí ẹ̀ náà, kó dẹ̀ kó wọn lọ sí ilé àna ẹ̀. Ìyàwó ẹ̀ náà wàá wà lọ́bẹ̀. Ò ní sọ fún onífẹ́ anybody lára o, torí tó bá ti fún wọn lára, ọ̀rọ̀ máa ń tàn, ó lè lọ yọ gbọ́, ẹ̀mí ò dè mọ́. Kó wá ti wá dọ̀hún, kó ṣàlàyé nǹkan tí ọmọ wọn ṣe. Ọmọ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé evidence wo ló ní? Ìgbà kó wá tender evidence lẹ̀ fún wọn. Láti ibẹ̀ yẹn kẹ̀dẹ̀ kò dẹ̀ rọra dìde, kó máa lọ lé. Má dẹ̀ ever gbà woman yẹn padà sí ilé mọ́. Tó bá fi lè gbà padà sílé, mo fún ó pẹ́ jù lọ́sẹ̀ 2, ó padà kú ni, yóò pa ẹ́.
Wàá kàn ní pé òun sùn jẹ́jẹ́ jẹ́jẹ́ ni, á kàn dé ọbẹ̀ mọ́ ẹ̀ ń dodo ni, wàá kàn tàtẹ́rù pàánù lóru gbọ́run lọ nìyẹn. Táwọn ọlọ́pàá bá dé, á mú ọwọ́ ẹ̀, á fọwọ́ ẹ̀ di ọ̀bẹ yẹn mú, sọ pé kíní fingerprint ẹ̀, ọwọ́ ẹ̀ ti wà bẹ́ẹ̀ yẹn, yóò sọ pé fúnra rẹ̀ ló para ẹ̀, ìpele ayé sùn ẹ̀ ló para ẹ̀. Judgement máa ń favour obìnrin tó bá ti ṣẹlẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ ló ṣe, wọ́n fi ilẹ̀ ní ó kú, ó kọ̀ kú gbé tiẹ̀ nìyẹn. Láti ibẹ̀ yẹn, kò ṣe kí ni, kò yà kọ́ sílẹ̀, kó máa lọ sórí. Tó bá ká obìnrin pé obìnrin wùwà kíwà, tó dẹ̀ ní evidence lọ́wọ́, tí ìwà àti ẹ̀tẹ́wájú àwọn ọ̀nà wọn, tó wá lọ fi evidence yẹn hàn, yóò pa ẹ́ ni o. Ó máa pa ẹ́ ni láti conceal àṣírí yẹn, nítorí pé nǹkan tó mú obìnrin tẹ́jú láyé lọ́run òun ni ní tó fòbò ṣe kẹtù láṣìírí síta pé ó yàn lè á, wọ́n lè para wọn torí ẹ̀. Nǹkan ẹyọ kan tóbìnrin fi níyì, tóbìnrin fi máa ń mọ́ ní society yẹn, wípé owó ẹ̀ ó yán kọ̀ọ̀kan, kò sí dọ̀tí lára ẹ̀ bọ̀, kó wá máa fi ṣe mọ bí ó ṣe máa ń ti ọkùnrin lójú tí ọkùnrin ò bá lówó lọ́wọ́, tí ìyàwó ẹ̀ lọ tú láṣìírí níta gbangba yẹn, ipò òun ló ń bọ̀ yẹn. Ṣe mọ bó ṣe máa ń lára ọkùnrin gẹ́gẹ́, ó tún wá rí tó wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ lára obìnrin, kẹ́ sọ fún pé aṣẹ́wó ni, kò tó wá ní proof aṣẹ́wó tó ṣe yẹn, ó ti pa, kò ní jẹ́ kó lè reveal kíní yẹn, yóò pa ẹ́. Ìdí nìyẹn tó obìnrin tó bá ti ka pórí rìn kùnrin wáyé tó èmi máa fọ̀bẹ yọ, èmi fúnra rẹ̀ gan, ó lè bẹ́ látòkè kó para ẹ̀ dànù sí ẹ lọ́rùn. Èmi oríṣiríṣi, nítorí pé kí ni, ẹ̀mí ẹ̀ ò gbé ohun tó ṣẹlẹ̀ yẹn, á wá ti gbé nǹkan mímì, á ti gbé aláàmú ọmọdù ṣètọ́ni, á ti wá gbé mì, á máa wùwà tó rí tó rò pé ó léwu 1,000 years, yóò bẹ̀rẹ̀ sí wù fún ẹ. Ìwà wọn ní ìdí nìyẹn. O ò gbọ́dọ̀ ká obìnrin pé ìyàwó ẹni ó rìnrìn kùnrin, àyàfi tó bá mọ̀ pé ó ká òun nìkan ló safe. Bó tó bá mọ̀ pé ó ká òun, má bàa sùn lẹ́ẹ̀kan náà mọ́, má dẹ̀ jẹ oúnjẹ mọ́, torí tó bá jẹ oúnjẹ, yóò fi májèlé sí i. Bó bá sùn lẹ́ẹ̀kan náà, yóò pa ẹ́ lóru kílẹ̀ tó mọ́. Ìdí nìyẹn. So kó tó pa ẹ́, tètè wá lọ gúnlẹ̀ fún àwọn ẹbí ẹ̀, kó lọ ṣàlàyé, kó lọ tú láṣìírí síta gbangba níbẹ̀. Ìyẹn ló ṣẹ́gun. Kó dẹ̀ má gbà padà sínú ilé ẹ̀ mọ́ láti bẹ̀rẹ̀, kó dẹ̀ ní kán rányàn wá kó ẹrù ẹ̀, ó ti bọ́ lóyún àjàgà nìyẹn. Ìwọ obìnrin tó bá ti bára ẹ nírú situation báyìí wípé ó ta sí àgẹ̀rẹ̀, ọkọ ẹ ká ẹ, tètè ṣe kíni, tètè ya kẹ́rù ẹ kó máa lọ. Tó o bá dúró sínú irú ìgbéyàwó bẹ́ẹ̀ yẹn, ọkọ ẹ gan yóò padà pa ẹ nì, nítorí pé ọkùnrin máa rò pé òun lè ṣàforíjì fún obìnrin tó bá tàsé àgẹ̀rẹ̀. Òun á máa ro àwọn nǹkan kan, bí àwọn dáadáa kan tó ti ṣe fún gbà kan, bóyá àwọn yẹn ló ń rò tó fi wò pé òun lè foríjì ẹ̀ kẹjọ máa wà. Àmọ́ at the long run, ẹ̀mí ò ní padà gbé mọ́, ó máa padà kọjú ìjà sí ẹ, ó máa padà bẹ̀rẹ̀ sí treat ẹ bí ajá, bí ẹranko, bí anything. Ìgbà yẹn lẹ máa gbọ́ pé ọkọ àtìyàwó kan, wọ́n lura wọn pa. Ẹ̀yin ò ní mọ̀dí, ẹ̀yin ẹ̀ kàn máa pariwo domestic violence, ẹ̀ ní mọ àwọn indices tó lead sí violence yẹn. Nǹkan kan ló ń bí, kò dẹ̀ sí nǹkan tó máa ń bí jù láàrin lọ́kọ-láyà tó ju pé ó tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ. Obìnrin tó bá jẹ́ làákàyè obìnrin gan, the moment tó bá ti ka ipò tasẹ̀ àgẹ̀rẹ̀, fúnra rẹ̀ ló máa kẹ́rù ara rẹ̀ tó máa sá lọ, torí pé òun kò ní fẹ́ dúró nínú ilé yẹn mọ́, kò ní fẹ́ máa rí ẹ sójú mọ́. Ó ti mọ̀ pé òun ò ní níyì tó ìgbẹ́ lójú ẹ mọ́. Bórí ń fọ́, ò ní kí ẹ, bínú ń dùn, ò ní kí ẹ, tó ń kú lọ, ò ní kí ẹ. So òun náà ti mọ̀ pé the only charm tóun fi ń dì ẹ́ mú ni fidelity òun. Àṣírí dẹ̀ ti tú. Ìwọ tó wò ṣùṣùn, tó ra, tó gba visa Amẹ́ríkà fún ìyàwó ẹ pé kó wá lọ ṣọ́lídè, tó gbé ìyàwó ẹ tó di Mauritius, tó gbé tó di Bahamas, tẹ lọ jayé, kí ló fi ṣe ogun yẹn? Ṣe nítorí pé o mọ̀ pé ìwọ nìkan ló ń wa kùsà ẹ̀, ìwọ nìkan ló ń dùbò ẹ̀ yẹn, ó bẹ fẹ̀fẹ̀ yẹn, ìwọ nìkan ló ń gbá kó sí. Jọ́ tó bá ti mọ̀ pé ọkùnrin míì ń gbá kó sí mọ́, ó lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún mọ́. By so doing, ó máa bẹ̀rẹ̀ sí cheat ẹ̀, ìwọ gan ò ní nísinmi. So obìnrin tó bá ní làákàyè gan ò ní fẹ́ dúró nírú marriage bẹ́ẹ̀ yẹn. Èyí tó bá dúró tó ó láfojúdi ni, ó dẹ̀ gọ̀ ni, orí irú nǹkan bẹ́ẹ̀ ló máa bá lọ ló ní kó fi pa. So tí wọ́n bá jẹ́ obìnrin tó bá rẹ nírú situation báyìí, kó angara ẹ̀, kó tètè ya jápa. Kódà kí bọ̀bọ̀ yẹn sọ fún ẹ pé òun dáríjì ẹ̀, kó dúró, má dúró o. Sọ fún pé ò ní fi àwọn ọmọ ẹ sílẹ̀, kó wàá máa ṣe ẹ̀tọ́ ìyá lórí àwọn ọmọ ẹ látòkèèrè. Àdúrà kan ṣoṣo tí gbogbo ọkùnrin gbọ́dọ̀ máa gbà ní pé kí ni, kó má káyàwó ẹ nídìí ìwà burúkú, kí ìwọ náà má wàá wà kú wà, kó má bàa rírì kú yìí. O ò rí nǹkan kan, rọra máa jẹ́ kó wà lórí pé o ò rí nǹkan kan yẹn. O ò mọ nǹkan kan, rọra jẹ́ kó wà lórí pé o ò mọ nǹkan kan yẹn o. Kò ń ṣe pé ilé aláyọ̀ tẹ ẹ ní tòrò pé ẹ ní ẹ sì ní lọ́wọ́, ìwọ wá torí ọ̀rọ̀ mukadam mọ́álì mọ́kọ mọ́lé tó sọ, ó wá bẹ̀rẹ̀ sí lọ tọpinpin, ó lọ ń wá ohun tó ń dún fèkèfèkè. Ìwọ wá padà lọ túlé, ó lọ kọ́ aáyán funfun, ó wá lọ padà lọ túlé, ó lọ kọ́ bókú lójú.
Ó wá lọ rí ohun tí ò yẹ kó rí, ayé ẹ̀ wá padà rí bí ó ṣe yẹ kó rí. Èmi ò ránṣẹ́ o. Ọ̀rọ̀ tẹ́mi sọ léni, onílàákàyè ọlọ́pọlọ lèmi bá sọ̀rọ̀. Mo mọ̀ pé èyí tí mo sọ léni, àwọn olóye ó ti yé wọn, àwọn ọlọ́gbọ́n ó ti yé wọn, àwọn onímọ̀ ó ti yé wọn, àwọn òmùgọ̀ kò ní yé wọn. Òmùgọ̀ ni ó máa sọ káàtì kàtì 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 bí àlá. Ìwọ̀nba ta sọ léni, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa la máa sọ, ẹ̀yin lẹ máa gbọ́ o. Subhana.